Olójúmọ́ ojúmọ́ Elédùmarè oníta ògo. Ìtẹ́ ń bẹ, ìtẹ́ wà o, ìtẹ́ ọlá, ìtẹ́ owó, ìtẹ́ ọrọ̀, ìtẹ́ ògo. Olójú.
Lẹ́bẹ̀lúbú náà ń pè wọ́n lóde ìdí tí onílẹ̀kẹ̀ o.
Alábàálàṣẹ Elédùmarè ọba tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́.
Lẹ́bẹ̀lúbú náà ń pè wọ́n lóde ìdí tí onílẹ̀kẹ̀ o. Ààrà bèbè Fádùkẹ́ o bàbá ọkọ sàwọ̀gbó. Ààrà bèbè Fádùkẹ́ o bàbá ọkọ sàwọ̀gbó. Lẹ́bẹ̀lúbú náà ń pè wọ́n lóde ìdí tí onílẹ̀kẹ̀ o. Lẹ́bẹ̀lúbú náà ń pè wọ́n lóde ìdí tí onílẹ̀kẹ̀ o.
Yóò jẹ yín o.
Lẹ́bẹ̀lúbú náà ń pè wọ́n lóde ìdí tí onílẹ̀kẹ̀ o.
Dúpẹ́, mo dúpẹ́.
Ààrà bèbè Fádùkẹ́ o bàbá ọkọ sàwọ̀gbó. Ààrà bèbè Fádùkẹ́ o bàbá ọkọ sàwọ̀gbó.
Èrè fi ṣe.
Lẹ́bẹ̀lúbú náà ń pè wọ́n lóde ìdí tí onílẹ̀kẹ̀ o. Lẹ́bẹ̀lúbú náà ń pè wọ́n lóde ìdí tí onílẹ̀kẹ̀ o. Lẹ́bẹ̀lúbú náà ń pè wọ́n lóde ìdí tí onílẹ̀kẹ̀ o. Lẹ́bẹ̀lúbú náà ń pè wọ́n lóde ìdí tí onílẹ̀kẹ̀ o. Lẹ́bẹ̀lúbú náà ń pè wọ́n lóde ìdí tí onílẹ̀kẹ̀ o. Lẹ́bẹ̀lúbú náà ń pè wọ́n lóde ìdí tí onílẹ̀kẹ̀ o.
Yóò yẹ yín, kò ní yẹ ilẹ̀.
Lẹ́bẹ̀lúbú náà ń pè wọ́n lóde ìdí tí onílẹ̀kẹ̀ o.
Ká.
Kábíyèsí o.
Yọlẹ́gbẹ́ yọlẹ́gbẹ́, pòpòǹdó yọ nísọ òbí o. Èmi mọ̀mọ́ wá yọlẹ́gbẹ́ àrídèwé. Àrídèwé kì í ṣe kú, àrídèwé kì í ṣàrùn o. Ta ni ò ṣàìmọ̀ pé towó tọmọ làrídèwé? Ẹ yàgò lọ́nà ẹ̀bìlà o, ẹ̀bìlà lọ́nà ẹ yàgò, ẹ jẹ́ n róye ìyá mi. Ìyá mi ń bẹ ńlé ní àbóròdé, bó bá ń bẹ ńlé kọ́mọ jẹ́ mi, àìjẹ́ mi náà ni ó dìjà, àìjẹ́ mi náà ni ó di ìbínú, àìjẹ́ mi náà ni ó gbòdì lára mi.
Mo ń jẹ́ ọmọ.
Àrà tí mo dá lóde òní yẹ mi tó, ológun ẹ̀rọ ògbúdọ̀ ọ̀dà mèlè ń tàṣà ọlọ́gbọ́n wọ̀fà àfọmọ́àlè tí ó fi yà ẹ̀kọ́ wo ló lè níyà òun òye tó.
Ọyẹ o, ọyẹ o. Òrí parí tí ọjọba òrí kú ní kékeré o. Ọrùn tí ó lè jìgbà ilẹ̀kẹ̀ oníkú ní rewérewe. Okó àrà òní, okó ẹ̀yẹ òní. Ọmọ olóòmù àpẹ̀rẹ̀, ọmọ olóró alágógó idẹ. Àsìgbà tí ń bẹ lọ́nà tó mú. Ìwọ sì mí kẹ́mi sí ọ. Lọ́lọ́ọ̀mù ń ṣe tí alẹ́ fi ń lẹ́ mọ́ wọn lọ́wọ́. Ìjẹ̀wò iyẹ́gbẹ̀yẹ ọjọ́ ọ̀tún lọ ní. Ẹlẹ́dàá mi ẹ̀ bá má yè gbọ́. Ọbọ̀kùnrin àbíró, ọbọ̀bìnrin àbíyè, ọkẹ́ ẹ̀ balẹ̀ bẹ́ẹ̀. Ọba fàyè gbọ́, ọkẹ́ ẹ̀ balẹ̀.
Pọ́nmi ló, pọ́nmi lódò, pọ́nmi ló. Ìkòkò kéékèèké ò pọ́nmi lódò. Ìyá mi lọ, bàbá mi lọ, ìyá mi lọ, bàbá mi lọ o. Ìkòkò kéékèèké ò pọ́nmi lódò. Pọ́nmi lódò, pọ́nmi lódò. Pọ́nmi lódò, pọ́nmi lódò.
Alábàálàṣẹ Elédùmarè ọba tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́.
Ìkòkò kéékèèké.
Ìbà ooo onítẹ̀ ògo. Wọ́n ní wágùn ọ̀pẹ kójú mi ó ká oko, mo lé mi ògùn ọ̀pẹ. Wọ́n ní wágùn àjà kójú mi ó tó lé, kí n lè rí gbogbo ohun ayé ṣe. Mo lé mi ò fẹ́, wọ́n bá mú mi lọ sáà. Wọ́n fi àpèrè ọba tí ń bẹ lórèrè ni wọ́n bá fi hàn mí. Mo ní.
Dákun ṣàlàyé fún mi. Ṣé ká pé òun sẹ́wọ́n ni? Àbí ká ní oríire ò pé? Ṣé bọ́ọ̀lì ò bá tiẹ̀ wá pé rárá rárá àti rárá? Ṣé ká ní ojú rẹ̀ fọ́ òórí náà? Ṣé wo mọ̀ pé ọmọ ọba ló dúró yìí? Ṣé wo ò rí àmì ọba? Ò rọ́wọ́ rẹ̀, ò sì retí rẹ̀. Ẹ ó wá fà báwọn.
Jáde àjámú, mo rò pé òun mú sá. Èmi náà mọ júwe ṣùgbọ́n mi fún. Wò ó, má gbẹnu tiẹ̀ sí o. Jẹ́ sọ kínní kan fún ọ. O ti dára ń lu yìí. Yìí rí i pé ilẹ̀ tún ga jù ọ lọ. Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Gbẹ́gbẹ́gbẹ́ ẹnu ẹ sọ̀rọ̀. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ káàkiri àdúgbò, gbogbo ẹ̀ làwa ń gbọ́. Gbogbo àrà tẹ́ ẹ bá wa dá lónìí, ẹ bẹ̀rẹ̀ sí ní dá. Tẹ́ ẹ bá kúrú, á bá yín dọ́gba. Bẹ́ẹ̀ bẹ̀rẹ̀, á bá yín bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sí ní dára ọwọ́ yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kẹ́mi ò kúrú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti rá tọ́lọ́ rọrùn, ẹ ti dára lu yìí. Wò ó, súnmọ́ mi. Ń sọ fún ọ wípé àwa ń tàwa bá a ṣe dáyẹ̀tò àtúndọ̀gùn mọ́. Ilẹ̀ ó ga jù ọ lọ.
Ìbíkúnlé, mo fi ọjọ́ tí mo mọ̀ mo fi bú lónìí. Àsìkò èmi rẹ tá a figagbága kì í sùn ní o. Mo bá pa, mo palu fún ọ, Adéǹrẹ̀lẹ̀. Ó mọ̀ dùn mí fún ọ o. Ní ìwọ ọmọ tá a bí ń lé ọlá, ìwọ ọmọ tá a fowó tọ́, ó wá torí owú, ó wá ń bọ̀bọ̀ jẹ́wúrà, ó darapọ̀ méjì rádaràda yìí, yóò sì mọ̀ dùn ọ́ o. Kèétí ìyá wo ọ̀rọ̀ èmi rè ṣe òní. Ìbíkúnlé ń bọ̀ lẹ́jọ́ ìlú níwọ̀.
Èmi lọ́bọ̀.
Ọ̀bọ ni ọ́.
Èmi ò ní ẹ̀rọ àdá. Eléyìí lẹ́wọ̀ lágbo lé yín àbí? Wo alágbòǹlé aníníyẹ̀wò tá a fi máa worú yín. Wo sọ wá rí ìwọ.
Ṣé kò jù bá ń lọ? Àbótúkù bí kan.
Ẹ wo Ọ̀túnba, ó jù bẹ́ẹ̀ lọ. Ó jù bẹ́ẹ̀ lọ mọ̀nàkà yìí. Ẹ wo bàbá, ẹ tójú bá ń ṣe pé èèyàn máa yọ ojú báyìí. Bálàpà bá fẹ́ wó, á fi gìtì kọ́ mọ́ bá wo ni. Èèyàn ń ṣe ẹ̀gbín kiri ìlú, ẹ bá ní bá wí, ẹ sì filẹ̀ ń dòrò pẹ̀lú.
Kí pàkúté mú ọ lẹ́nu. Èmi ẹlẹ́gbin, ó mọ̀ ṣe o. Àjọsùnpọ̀ tí mórí ìdẹ́ná. Ìwọ àgọ́ndì rẹ̀ mọ̀ ń ṣe bí ilẹ̀kùn. Ó ṣáàgì lọ́gbẹ́, ó tàgùrọ̀ lọ́fà, ó wá dìde ọ̀pẹ ògbẹ́nu òkè. Sóòrò pọ̀fẹ́ ní ìròyìn. Ìwọ alágbe lásán lásán yìí.
Bàbá ọ̀tún ẹ̀ ń gbọ́.
Ṣe sùúrù, ó sábà kó bẹ́ẹ̀ ni. Ṣe sùúrù ni.
Ọ̀dà.
Kémi wá fẹ́ ìwọ alágbe.
Bàbá ọ̀tún, ẹ gbọ́dọ̀ burúkú lẹ́nu ẹyẹ rẹ̀.
Tó báyìí.
Ẹ̀yìn kò tọ́. Wò ó wò ó wò ó tọ́mọ bàbá tàn. Ọyọ ọba àrọ́bá torí àrọ́bá bàbá tàn. Ọ wà padà rẹ ilé báyìí, ọ lọ bèrè lọ́wọ́ àwọn bàbá náà bàbá rẹ. Sórí tí bàbá ṣe bàbá tẹ̀mí ọ̀bá ṣe kò sí tí bàbá bàbá tiẹ̀ ọ̀la. Lọ lẹ́kọ̀ọ́ lọ bèrè lọ́wọ́ bàbá náà bàbá rẹ. Táwọn bàbá náà bàbá tiẹ̀ ọ̀bá lù, táǹkì táǹsì kọ, àwọn bàbá tí ò lé níyì. Bẹ́ẹ̀ mo sọ fún un.
Kò ní jẹ́ ọ́.
Kò ní jẹ́ bàbá náà bàbá rẹ.
Ẹ dákẹ́!
Ọmọ ìran
Ẹ dákẹ́!
Ẹ gbọ́.
Níwọ̀n tó ti lé ọlá ká dáa fún ọ láyé.
Wọ́n ó ti tó Wọ́n ó ti tó. Ṣùgbọ́n mi, ó ti tó yín báyìí. Kí ni ṣe yín ná? Ẹsẹ̀ á bàjẹ́ báyìí ná. Níwájú mi.
Lọ́mọ ìrankíran yìí.
Ẹ jẹ́ gbọ́dọ̀ jàre. Aláìmẹ̀tọ́ kan. Ìwọ ìyá múnibúni ní ọ, ẹran ìbíyẹ. Ìbíyẹ fọ́ lójú ọ̀tún, ẹran rẹ̀ fọ́ lójú òsì. Ìwọ ló kó rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí bá wa. Tí ì bá ṣe bẹ́ẹ̀ kì í ṣe pé irú eléyìí náà mọ̀ sọ̀rọ̀ sínú bàbá tiẹ̀. Ó sì mọ̀ bó ṣe dẹ́nu ìlú yìí. Ẹrù tí ẹ bá ọ, ẹ fi ní pe ní, ẹ fi yẹn pe yẹn tó mú àrò kó sánbà tẹ́wọ̀lú níwájú mi ló fi sọ̀rọ̀ sínú bàbá ìbáwọn. Ó sì mọ̀ pé mo fẹ́ràn rẹ o, wọ́n jẹ́ láì fi ẹ̀. Ẹ wá mọ̀ gbọ́ ẹ̀ méjèèjì. Ọ̀rọ̀ rẹ o. Níbi abáyédé yìí, ìtọ́jú àgbà fi jìn, ṣe mọ̀ pé ìrírí ni o. Tó bá sì múrú wa yìí báyìí sọ̀rọ̀, tó tọ̀ ń mọ́ tó tún lè báyìí sọ kankan mọ́nú ilẹ̀ yìí.
Ẹ̀yin náà lẹ́kùn nípò aṣáájú.
Ṣé tí n bá báyìí sọ, ṣé ẹ sì gbà?
Ó ní ẹbí o, bí bá sọ sí lèmi ọgbà o.
Ẹ gbà àbí? Ṣé ó gbà?
Ń gbà o.
Ní báyìí, ìjà tí ń bẹ láàrin yín, mo fẹ́ kó tán, mo gbẹ́sẹ̀ lé. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì wá ní Bẹ́ẹ̀ sì ń ṣe dáadáa síra yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo fẹ́ kẹ́ ẹ tún bẹ̀rẹ̀ báyìí, kẹ́ ẹ máa ṣe dáadáa síra yín. Ìgbọ́dọ̀ gbádùn kankan mọ́ tí mo fẹ́ nu. Ẹ kíra yín, ẹ dìmọ́ra yín, dìmọ́ lẹ́sẹ̀ ò tí ẹ gbọ́n lọ́bí ẹsẹ̀ rẹ̀ súnmọ́. Ọ̀jẹ̀ ọmọkùnrin ọmọ bí rẹ̀ ọmọ kúrò ẹsẹ̀ ẹ wà fọwọ́ra lẹ́sẹ̀ díẹ̀, ìwọ náà rẹ́rìn sí i.
Alábàálàṣẹ Elédùmarè ọba tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́.
Ẹjọ́ tán mọ́.
Ìbà o ní ìtẹ́ ògo.
Ẹ̀yin alálẹ̀, ìṣẹ̀dálẹ̀ bàbá mi, ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí ṣe.
Wọ́n ní wá.
Bí n bá lè dépò ọ̀la yìí tí n dórí àpèrè bàbá mi, ń mọ̀ dúpẹ́ lọ́wọ́ yín o. Àbẹ́ ẹ̀rí nǹkan báyìí, ẹ̀rí nǹkan báyìí, ṣé yóò yẹ mí ni? Ó yẹ mí.
Adésùbòmí Adédùntọ́, ọmọ ọba aládé ńlẹ́ o. Èrò tó dá ló wà lọ́kàn ẹ̀ láti lè dé orí àpèrè bàbá rẹ̀ gẹ́gẹ́ bí adelé ọba, léyìí tó sì wu ìfẹ́ àwọn aráàlú pé ìwọ ló wù wọ́n kó wà níbẹ̀. Wò ó, àkọsẹ́ ń bẹ nílẹ̀ fún ọ láti ṣe, nítorí ọjọ́ tí ẹ̀dá bá ti ní ògo, ọjọ́ náà ló ti di ológun. Kí ìrìn àjò tó tọ̀sẹ̀ bọ̀ yóò tó lè wá sí ìmúṣẹ, ó múra ní o, ó ṣe bí akin, nítorí páńsá ò fura, páńsá jáná, àjà ò fura, àjà jìn. Bí onílé rẹ̀ ọ̀bá wá fura tó sùn fọnfọn, àwọn ajínẹsẹ̀ tí jẹ́ àwọn ajígbọ́n níní, wọ́n sì wá wọn ó kẹrù ẹ lọ. Adésùbòmí Adégúntọ́, kó ipò tó ń lépo tó lè wá sí ìmúṣẹ, àkọsẹ́ ń bẹ nílẹ̀ fún ẹ láti ṣe. Má wẹ̀yìn wò, nítorí kó má bàa jẹ́ ká àbámọ̀ nígbà tó bá dépò bàbá rẹ tán. Kípò ní ọmọ padà wá bù ẹ́ mọ́lẹ̀, ọmọ adẹni tí wọ́n ó tún yọ kúrò nípò. Adésùbòmí Adédùntọ́, gbọ́rọ̀ mú lò, ọmọ bàa jẹ̀ka. Ire.
Bàbá mi, bàbá mi, bàbá mi, ẹ mọ́ sùn lọ́rùn. Irú ìran wo rèé? Ah ah. Bàbá mi, ẹ ṣàánú mi, ẹ jẹ́ ń dórí àpèrè yín. Ìṣẹ̀dálẹ̀ bàbá mi, ẹ ràn lọ́wọ́. Ẹ̀yin alálẹ̀, ẹ mọ́ wò mí ràn. Ara fún mi náà. Ah ah. Lémi tí mo ti dájọ́ nígbà tá a ṣe gbogbo ètò bí ń ṣe dádélé, òṣùpá kan mọ̀ ló kù. Mo wá ń lálàá wípé mò ń ṣègbéyàwó. Èwo ń tìgbéyàwó? Èwo ń tẹkún ìyàwó bàbá mi? Bàbá mi, ẹ mọ́ sùn o. Èmi joyè eléyìí náà, mo dórí àpèrè yìí náà.
Ìbà o ní ìtẹ́ ògo.
Àtàrí àjànàkú lẹ́lẹ̀ kì í ṣẹrù ọmọdé.
Wọ́n ní wá gun ọ̀pẹ kójú mi ó ká o.
Ẹ bá ń fọmọ ńlá tẹ̀wọ́. Ẹ rí i pé àwa náà ní nǹkan gidi nǹkan ọ̀tún láyìíta. Adéròǹkẹ́nu ọmọ Bílédà Òkòtó ni. Àwọn kóra wọn jọ, wọn làwọn mọ̀ ṣàpọ́nlé àwọn ọba wa. Wọ́n sì ń ṣe ẹ̀mí yín ogun o. Òkèlè òní háyín lọ́rùn, ẹ̀ ní í sí jójó o. Tó gbogbo ẹ̀yin ìjòyè wa, Mo kí yín o, ó kọkàn ní fún gbogbo yín lónìí, ẹ wàá rí ìpín ẹ̀yin mọ̀jẹ̀ ọba àjẹ́ ayíta. Ẹ ṣé o, ẹ̀yin ìyá wa, ẹ̀yin abiyamọ gbọ̀rọ̀ bọ̀já gbọ̀rọ̀ gbọ̀rọ̀, ẹ mọ̀jẹ̀ ọba jẹ́ o. Mo kí yín o gbogbo ẹ̀yin àlejò wa. Ṣe rí pé ètò tá à ń ṣe lónìí ètò àgbáyé ni. Gbogbo àwọn adelé adelé tí wọ́n wà lágbègbè ìlú wa yìí ni wọ́n wá pọ́n wa lé lónìí. Àwọn adelé wá láti ìdí Ògún, Adédire àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn náà bàbá kan pàtàkì wà níbí, ìlú wọn ò jìnnà sí tiwa. Látijọ́ aláìsídáyé ọrọ̀ ajé wa papọ̀, Ọlọ́run sì ń fún wa ṣe. Àjàrí o, kò wá sí ní tá a ṣe tí wọn kì í tọ́ bá wà lópò ńgbà náà òde yìí ló dífá fún Adédàpọ̀ tó náà wà láàrin wa. Ẹ bá ń kẹ́ káàbọ̀ o. Bàbá Adédàpọ̀, ìmọ̀ràn tí wọ́n gbà yín jọ́ kìíní àná tẹ́lòmí ẹ̀yin náà fún ọba tuntun tá a ní.
Mo kí gbogbo ẹ̀yin aráàlú o. Mo kí ẹ̀yin ìlú mòye. N ò gbàgbé ẹ̀yin ìyá wa yóò máa ju ìṣe. Láyé alára ojú alára ṣe. Láyé ajérò kò bàjẹ́ ojú ajérò ṣe. Láyé Ọ̀ràngún àga mọ̀tàìdè ojú ṣe. Láyé tí eku ọmọ ké bí eku. Ẹyẹ ọmọ ké bí ẹyẹ. Àgọ́ tọwọ́ àlàbòsùn yóò fi tọmọ lẹ́nu. Wọn ò ní rùkú wọlé. Bẹ́ẹ̀ ni wọn ò ní ru òkú jáde. Ọrọ̀ ajé tó wá da àwa àti yín pọ̀, ọrọ̀ ajé náà ò ní bàjẹ́ o.
Mo kí gbogbo òlú o. Ìlú wa yóò ní bàjẹ́ o. Àní ní gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ẹ kú oríire o. Ẹ̀mí yóò gùn. Àárín pẹ́ o. Ẹ̀yin kábíyèsí mo kí yín o. Ìlú ò ní bàjẹ́. A kú oríire, orí wa ò ní burú o. Orí wa ò ní burú o. Ẹ̀yin ìyá, ọ̀dọ̀ wa yìí o.
Kábíyèsí o.
Bàbá kí o.
Pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Kábíyèsí, kábíyèsí, àsìkò tí yín ìlú òrùn. Lásìkò tiyín kábíyèsí, àgọ́ tọwọ́ àlàbọ̀sùn. Aboyún ilé òbí wẹ́rẹ́. Ìlú yìí ò ní bàjẹ́. Kábíyèsí, ṣé wá ní gbogbo àwọn ọlọ́mọge wọ̀nyí, gbogbo àwọn ọlọ́mọge wọ̀nyí, gbogbo ni wọ́n rọ̀ kọ́ rẹ fẹ́.
Kábíyèsí o, orí bọ́ àjàbọ́ òṣòkò níjẹ́ bọ́ sọnù lọ́wọ́ àwa. Ìwà rẹ̀lẹ̀ tẹ́ ẹ bá wà dàjàbò, ìwà rẹ̀lẹ̀ tẹ́ ẹ bá wà àrùkù títí ẹ̀dán fi ń gbó tó fi ń yọtọ̀ lóko, ẹ mọ̀ mọ́ ṣe ń gbogbo.
Mo kí gbogbo ìlú o. Kábíyèsí. Mo kí gbogbo ìlú o. Ẹ kú dúró látàárọ̀ o. Wọ́n lọ́mọdé kan làjọ ṣe. Kábíyèsí, gbogbo ìlú fẹ́ gbọ́rọ̀ lẹ́nu yín o.
Ẹ̀yin ìlú mòye. Kábíyèsí o. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣeun, ẹ ṣeun mi látìgbà tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ oyè yìí. Gbogbo ìlú yìí ta, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú àdúrótì, àpètùtù, ẹ ṣeun o. Ẹ̀yin olóyè, mo dúpẹ́ o. Awódélé, ẹ ṣeun. Kábíyèsí ọba ìlú Atáyérọ, ẹ ṣé. Ọba Ọ̀dúndún Adéníkẹ́ Adélé wa, ẹ ṣeun. Adélé láti ìlú Ìwàrà Ilé, ẹ ṣeun. Ẹ̀yin ìlú, àbí mò ń lálàá ni?
Aláwẹ̀.
Ṣé pàlàkọ́?
Ojú ayé ni.
Mo ti dórí àpèrè bàbá mi, mo ti dádé lẹ́nu. Ẹ ṣeun o. Lásìkò tí mo wá di adélé ìlú yìí ta yìí, eku ò mọ ké bí eku, ẹyẹ ò mọ ké bí ẹyẹ, ọmọ èèyàn ò mọ fọhùn bí ọmọ èèyàn. Àní ròkú wọlé, bẹ́ẹ̀ la àní ròkú jáde. Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun, ẹ ṣeun.
Kábíyèsí olúwa mi, ìgbò mẹ́kún oyè. Kábíyèsí o, apẹ́ ló ní ká ẹ pẹ́ o, atọ́ ló ní ká ẹ tọ́, ẹ ti jáwé ogbó ẹ gbó o. Kàngẹrẹ ni ìragẹmọ kan kì í kú ní mọ̀jẹ̀sí. Kàngẹrẹ nígbà tó bá fọ̀ parí ẹ gbó ẹ tọ́ kábíyèsí. Bàbá pẹ̀tù ọ̀rọ̀ kẹpẹ́ fún wa o.
Bàbá Awódélé, ẹ̀yin ìjòyè ìlú. Tó gbogbo ìlú, ẹ kú oríire o. Agbára yọ agbára dúpẹ́. Ẹ̀yin náà wá mọ̀ pé ọ̀pẹ̀ ló ní balẹ̀ kó mọ̀ káwọn ẹbọ. Orí òsì ní balẹ̀ kó mọ̀ yí nǹkan. Kábíyèsí ti pèsè ọtí àtọkà sí ẹgbàlá. Ṣùgbọ́n ó yẹ ká kọ́kọ́ dárayá díẹ̀ ná. Ẹ̀yọ́ mi dẹ̀ wọ́n dá, ẹ̀yọ́ máa ń dẹ̀ wọ́n dá, ó yá yá yá, ẹ̀yọ́ mi dẹ̀ wọ́n yá yá yá.
Ọba Adédùntàn ò kú oríire òní o. Ọba Adédùntàn ò kú oríire. Ọba Adédùntàn ò kú oríire òní o. Ọba Adédùntàn ò kú oríire. Oríire dé. Oríire dé o. Ọba Adédùntàn ò kú oríire. Lásìkò tirẹ̀, ire bá wa gbé. Lásìkò tirẹ̀, ayọ̀ bá wa gbé. Ọba Adédùntàn ò kú oríire. Arábá fi tọ́lọ́hún ò ṣe tọ́ba, gbogbo wọn wọ́n tọ̀ra wọn jẹ ni. Ìlú dásí méjì, ọ̀rẹ́ mi ṣe bí tọ́ba là ó ṣe. Ṣe bí tọ́ba là ó ṣe. Ìlú dásí méjì, ọ̀rẹ́ mi ṣe bí tọ́ba là ó ṣe. Lẹ́yìn àṣẹ̀dá ayé ta tún lọ lẹ́sẹ̀ o, àwọn ọba aláṣẹ ìkejì òrìṣà. Tí mo mọ̀ tó dájẹ́ owó ọba ni, ọba tó tó àrò ọba ni. Ọba náà rẹ̀ sùn. Ọba ni. Arábà mi lọ ọba ọba. Ọba ni. Èmi ò yájú sábà. Ọba ni. Èmi ò ní sábà. Ọba ni.
Ìyá mi, ẹ kú ilé o. Ìyá mi.
Ọkọ mi.
Ìyá mi.
Baálé mi. Ẹ̀sọ́ kò yí.
Ẹ ṣeun.
Ọmọ ẹrù ọfà yẹn bí lólú, ọmọ alérí ikú dogun. Ogun fẹ́ẹ̀ dé, ọmọ adìílẹ̀ kógun ó tó dé.
Ìyá mi.
Ogun àjàwẹ̀yìn ló mẹ́sàn-án wù mí. Ogun ojoojúmọ́ ló múlé bàbá yín sú mi lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sọ́ kò yí ogun òbí rọ̀.
Ìyá mi.
Ọ̀kàrẹ̀ ọkọ mi. Ó kú oríire òní o.
Ẹ ṣeun.
Oríire ọ̀hún sì bọ̀ ọ̀kalẹ̀.
Àṣẹ.
Kárẹ̀.
Ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Iṣu ọmọ òjìnà fẹ̀yìn náà jẹ.
Àṣẹ.
Mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ fúngbà gbogbo. Ẹ wò, òní dùn o, kódà ó ní gbọ́ngbọ́n nú.
Ó di dandan.
Àṣé lóòótọ́ ni òwe àwọn àgbàlagbà tí wọ́n mọ̀ ń sọ pé ẹni tí ò joyè rí yóò mọ̀ pé ilé sanmi dùn joyè lọ.
Bẹ́ẹ̀ ni, nígbà tí ò jẹ́ rí.
Àbí mo wá di ẹni àrígbéjó, mo wá dàbí ọmọ tuntun. Àwọn ọlọ́lá, àwọn ọlọ́lá, àwọn onípò, wọ́n wá ń yẹ mi sí. Ìyá mi, àbẹ́ẹ̀rí pórí mi dèrè báyìí. Orí mi ò ṣe o, orí mi ò ṣe o.
Ó di dandan kí wọ́n yí ọ sí i. Ọmọ pàjẹwọ̀ lóye tó jẹ ni. Tímọ́tímọ́ létí mọ́ rí.
Àṣẹ.
Tímọ̀tímọ̀ báyìí lálámọ̀ ń gámọ̀.
Àṣẹ.
Ikú ní yọ̀wò lórí àgbò. Kò sì sẹ́ni ó jẹ́ filẹ̀kẹ̀ ọ̀pọ̀lọ́ sídìí ọmọ tuntun. Ó ti dọ́mọ tuntun àrígbéjò. Ó dirùkẹ̀rẹ̀ àgbéyẹ̀wò.
Àṣẹ.
Torí àgbéjò báyìí là gbèrú ẹ̀sìn. Àgbéyẹ̀wò ní tìrùkẹ̀rẹ̀. Bóòlù bá ṣìkìtì mẹ́sìn nírù, ẹ̀sìn ayọ̀, ẹ̀sìn àjò, àtòfò, àtàrùn yọmọ gbénú gbẹ́wò ọ̀ tówó tọmọ ní ọmọ ìyálé rẹ̀.
Ìyá mi.
Ọkọ mi.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọ̀kàrẹ̀ ọkọ mi. Àròjọ musolókun tètè wàá máa lọ báyìí lọ́ọ̀rẹ́ parí ètùtù kan tó kù tó yẹ kó o ṣe, kó wá lọ rèé fàárẹ̀ lélẹ̀ bójúmọ́ bá mọ́ ká mọ́ ráàárọ̀ òrùn ayọ̀ lásùn.
Àṣẹ.
Ọ̀kàrẹ̀ ọkọ.
Ìyá mi, ẹ ṣeun. Ìyá mi, ẹ ṣé o.
Ọ̀kàrẹ̀ ọkọ mi, ọmọ ọlá, ọ̀kàrẹ̀. Ọmọ oyè lóye yẹ èyí yẹ ọ́.
Kójú mi ó ká oko, mo lé Mi ògùn ọ̀pẹ. Wọ́n ní wá gun àjà, ojú mi ó tó lé, kí n lè rí gbogbo ohun ayé ṣe. Mo lé mi ò fẹ́, wọ́n bá mú mi lọ sáàfin. Wọ́n fi àpèrè ọba tí ń bẹ lórèrè ni wọ́n bá fi hàn mí. Mo ní n ó gun ìtẹ́
Ṣé àsìkò ọmọbìnrin yóò sì san wá báyìí?
Ìtẹ́ tí ń bẹ láàfin, ó ti ń wu onílé.
Tó bá débi tí ogun ti kókó tó dí gàgà tó pàdé ogun, wà ní jigbini là ń wo jígí, jigbini jigbini làgbàlagbà ń wo jígí o. Bẹ́ẹ̀ni.
Ẹ káre.
Lọ́gán fẹ́ wá.
Aburú kan ò ní ṣe yín.
Àṣẹ.
Àwọn ọmọ lọ ọmọ bọ̀ ni.
Àṣẹ. Àṣẹ.
Kára ó léwu.
Àwa ò ní ṣàṣetì.
Àṣẹ wà.
Àwa ní làlọ́ọ̀dẹ́ o.
Àṣẹ.
Torí pé fírí báyìí ládìí ẹ̀ sókun èsì mọ́ bọ̀.
Àṣẹ àṣẹ Èdùmàrè.
Jagun jagun ni mí.
Báwọn ṣe sọ fún ọ.
Jagun lónìí mi.
Jìgbìnì jìgbìnì àwọn jìgbìnì àwọn jígí jìgbìnì jìgbìnì.
Èmi gan-an ọmọ balógun. Sàlámọ́. Sórí èyí tó wà lọ́wọ́ mi, ọmọ pé bájínà tó pòrìṣìrìṣì.
Tá a bá ti ṣe nánú
Bọ́ bá wo eléyìí, eléyìí tọ́.
odò ògùn.
Òdìgbà tó o bá nawọ́ sánsánsán kó tó mú ẹni tá a bá fẹ́ mú. Ìbọn tó sì yìn fẹ́ràn kọ́ ló yìn fẹ́ yàn o. Ìwọ wọwọ́ mi kò wò bó ṣe rí. Torí pé mo rí pé ibi tó kù sí lára rẹ nu gbogbo nǹkan yòókù lọ mọ̀ ọ́ ṣe. Àfi dàgíà dàgíà bó o bá mú bọ̀ dání. Ó yá wò mí o. Ṣé ọ ti rí? Ọ ti rí? Ọ wàá gbé wálẹ̀ díẹ̀ báyìí. Bí ọba bá nà sí ni ọ lọ. Ọgọ́gọ́ ọ̀nà báyìí lálákẹ́ sọ. Ọ ti rí? Orí mi kí ni wọn ò gbọ̀n rárá. Bàbá yọmọ jọ ṣe.
Bó ṣe ṣe nìyẹn
Àṣẹ wá. Àṣẹ tí o sí fún wọn. Àṣẹ wá. Àṣẹ tí o sí fọjọ́. Bẹ́ẹ̀ ni kò sí fóòrùn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Yọ yọ.
ló gbọ́ fẹ́ o.
Ẹ̀yìn.
Bẹ́ẹ̀ mọ́wọ́ rẹ̀ kókó fi gbá bí mọ́ ẹ̀. Àbọ̀rọ̀ wà ní iná ní gbaṣọ lọ́rùn
Sàlámọ́.
kò bó.
Ewu àbúrò máa kọ́ bí ẹni kọ́lé ń gbogbo gbà. Sàlámọ́. Ọ wà fi sùúrù kù. Ọmọ wípé gbogbo àwọn ọmọ wa àjámú àjámú lójú ogun ní gbogbo wọn.
Lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o, ẹ ṣé o.
Ẹ̀yin
Lógun ọ̀fẹ́ o, lógun ọ̀fẹ́ o.
Bá ń tún kọ́ ọ. Sórí eléyìí, ó di dandan ọwọ́ yìí ló fi ṣèrànlọ́wọ́ rẹ̀ kó tó débi tí ń lọ. Ó yàtọ̀, ọmọ pé lèyí tó kúrú díẹ̀. Ó yàtọ̀ sí léwọ́. Ọ wàá mú báyìí, wọ́n wò. N ò rí bí kùrukùru ọ̀hún ṣe rí ó tó.
Bàbá.
Àmọ́ tó bá di pé gbogbo ẹ̀ dí gágá tó dí gàgá.
Bàbá.
Tí gbogbo ẹ̀ bá dojúrú.
Lógun ọ̀fẹ́ o.
Ìwọ gbá èjìká yìí. Ẹ rántí pé mo ṣe gbẹ́rẹ́ mẹ́ta mẹ́ta kan fún yín.
Gbẹ́rẹ́ orí odò.
Wọn ò fẹ́ mọ ibi tó ń tọ̀ ń ti wá. Dáwọ̀ rọ́bà jìnnà tù sí wèrè.
Òkú lẹ́lẹ́jà ń tà. Bàbá.
Yọ balẹ̀.
Lógun ọ̀fẹ́ o. Lógun ọ̀fẹ́ o. Kára ó lè.
Gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, máa wò mí.
Gbogbo àwọn àdá yòókù nǹkan.
Tó sẹ́rí ọmọ sí nǹkan tó wọ́n dùn mí gan lánàá.
Kí yanu?
Ọ kí ojú mi tọ̀ wá sí gbàgede ni. Kọ́ ọ wá wo arẹwà adélé tuntun tí wọ́n ṣe fi jẹ. Fọláwẹ́ Adédùntàn ọmọ Adédọ̀tun. Ọ̀rẹ́wà púpọ̀ jù tó bá rọmọbìnrin náà. Eyín ẹnu rẹ̀ bí ṣe ń fẹ́ báyìí ṣe ló funfun pẹ́pẹ́pẹ́ bí ẹ̀gbọ̀n òwú. Tó bá ṣe tún wá lọ wo eyinjú rẹ̀ kọ̀ọ̀kan bó ṣe rí, àfi bí tọba Ògúnwùsì tí ọba ríà. Ọmọ tó wù mí jù ní ọ̀rọ̀ rẹ̀, ara rẹ̀ ti balẹ̀ jù, ara ẹ̀ balẹ̀ púpọ̀, kò sí gànràngànràn kankan nínú ọ̀rọ̀ rẹ̀. Tó bá ṣe tún wá rí àwọn abẹ́sìnkáwọ́ rẹ̀ tí wọ́n yàn fún, àwọn abẹ́sìnkáwọ́ rẹ̀ náà gbogbo wọn ti rẹwà jù. Níṣẹ́ ni gbogbo wọn dàbí ọba, àpèjúwe wọn gan wọn ò yàtọ̀ sọ́ba. Àwọn abẹ́sìnkáwọ́ sì ni wọ́n bó ti ṣe rí wọn. Sórí ìgbà tí mo ṣe wá wò mọ́ pé àwọn eléyìí ó yẹ kó lúwe ó ṣe ẹ̀rẹ́ nìkan nù wọn tí ó ṣe jẹ́ èèyàn. Ọ̀yọ́kọ̀ jẹ́rìí mi ọ̀rẹ́ mi.
Kí ló ṣẹlẹ̀?
Níṣẹ́ ni mo gbé súnmọ́ kan.
Ọ̀rẹ́ mi bẹ́ẹ̀ tiẹ̀ rí, ó sì dùn mí pé mi wà lóòótọ́.
Nǹkan ńlá lọ sọ ọ, òfò ńlá ló nù ọ bó ṣe sí ń bẹ o, torí èmi tí mú kan nù wọn o, bẹ́ẹ̀ sì ni mo kú nìkan méjì tí ń ta.
Wo èyí tá à ń wí dùn, mo ti mọ̀ pé bí ọ̀rọ̀ ìlú ẹ̀yìn ta ó ṣe rí nù látọdún bí ọdún 7 sẹ́yìn. Bẹ́ẹ̀ ni balógun ló ń ṣoyè méjì pọ̀, òun ní ń darí wọn, òun ní ń ṣe balógun lẹ́yìn wọn, ẹnì kò sì jẹ́ kílẹ̀ fẹ́.
Kí ló dé?
Yóò rí bẹ́ẹ̀ níwọ̀n ìgbà tí ò ti sọ́ba lórí ìtẹ́ mọ́. Balógun náà ni ọmọ darí ìlú lọ. Wọ́n inú wa ṣe inú tèmi ṣe ẹ̀dùn fàdélé tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn yìí, torí pé gbogbo ibikíbi tóbìnrin bá ti gbé ń so lórí tóbìnrin ń ṣaṣáájú ara mọ́ tún yàn bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ara ṣàtú gbogbo wa ní ìjọba yìí o.
Àmì ìrì tèmi ṣe níjọba yìí. Ìrì tèmi ṣe.
Ogun ọ̀fẹ́ o.
Sọpọ̀ ọ̀rọ̀ oògùn àdó la fi ń lọ. Ọ̀rọ̀ atare la fi ń lọ oògùn. Gbogbo iṣẹ́ tí ń bẹ lọ́wọ́ yẹn máa fi lọ̀ mẹ́kó wá fún mi. Wà náà nà gbà báyìí ń tọ̀gà.
Kí làbùrọ̀ kógun jara ẹni? Ogun ò mọ̀ rí bí iyán, bẹ́ẹ̀ ni kò sì rí bí ẹ̀kọ́. Ogun ò dàbí kásùn tayẹ ẹni lọ́ọ̀dẹ̀ ò ká máa hanrun. Adelé, àsìkò yìí ni gbogbo àwọn ọ̀gánmọdé ò ní nísinmi, tí ò ní sí kátàkárà, kò ní sí bàbá ńlá kó ẹnìkan tó kọjá lẹ́nu bodè. Adelé,
Láòjọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀mi náà ó ṣe gba gbogbo ẹ̀tọ́ mi lọ́wọ́ wọn náà tí ń gbàlú mọ́ wọn lọ́wọ́ porogodo.
Àbí?
Wá gbọ́ ọ Láòjọ, ipò wo ni wọ́n fẹ́ dìmú gangan nílùú yìí?
Ipò?
Bẹ́ẹ̀ ni.
Adelé, bọ́ba kan ò bá kú, ọba mi ò mọ̀ gbọ́dọ̀ jẹ́. Erin yìí sì fọkànmọ́ ẹ̀ tún fọ́n. Gbogbo èyí tí mò ń ṣe tó wà láàrin wa yìí, ọlá àfẹ́ tí ń bẹ láàrin èmi rẹ ni, àti wípé bàbá mi balógun lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ kọ́, mo fẹ́ kó o dipò tó ní kìmí mú nínú ìlú yìí, jájọ ṣe é.
Kàbíyèsí, kàdé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí ó pẹ́ lọ́rùn.
Wọ́n ní wá gun ọ̀pẹ, kójú mi ó ká oko, mo lé mi ògùn ọ̀pẹ.
Ẹni tó lẹ́rú ló lẹ́rú.
Wọ́n ní wá gun àjà, kójú mi ó tó lé, kí n lè rí gbogbo wọn ayé ṣe. Mo lé mi ò fẹ́, wọ́n bá mú mi lọ sáàfin, wọ́n fi àpèrè ọba.
Ha! Kábíyèsí, àṣé ipò ọlá máa dùn. Èmi náà ní ń béèrè lọ́wọ́ yín wípé nígbà tí ẹ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ adelé, báwo ló ṣe ń ṣe é júṣe fún yín, àti pé báwo ló ṣe ń rọ̀ yín lọ́rùn?
Ó ní láti rí bẹ́ẹ̀. Kábíyèsí, wo ọrọ̀ ajé ìlú yín yìí ó mọ̀ pọ̀ gan-an mà ni. Ọrọ̀ ajé ńlá rẹpẹtẹ lẹ nílùú yìí o. Wo sórí tí Ọlọ́run bá ti gbé èèyàn sípò báyìí, irúpọ̀ láì èèyàn kò ń bẹ̀ bọ̀rọ̀ o. Kò ṣeé fi lẹ̀ bọ̀rọ̀. Àgàgà àwa tá a tún wá jẹ́ obìnrin.
Kábíyèsí, mo fẹ́ kí o là ń lọ́yẹ̀ bí wọn náà ti ṣe ń ṣe tó fi ń júbà tó ń júṣe fọ̀nà hàn mí.
Wo ọ̀rọ̀ àṣírí gan-an tí mo fẹ́ bọ́ ọ sọnù tí mo fi ní ká mọ̀ bọ̀ ń bí yìí. Ṣé wo ti gbàgbé ni wípé ní ilẹ̀ Yorùbá adelé kan ìpẹ́ ń bẹ̀ lọ títí lọ títí, wọ́n máa ń fi adelé dìgẹrẹwú ní dásìkò ìgbà tí wọ́n bá tó rí ọba tó tẹ́ wọn lọ́rùn. Àfi adelé tó bá lè dá ọgbọ́n sí bíi tèmi yìí, irú wọn ní pẹ́ lórí oyè o. Bẹ́ẹ̀ ni, ìdí náà rèé tí mo fi ní kí n tọ́ lólobó àwọn ìgbésẹ̀ tó ń láti gbé nílé ayé tá a wà yìí. Béèyàn ò bá rẹ́ni bálà, ọ̀là kì í yá. Bẹ́ẹ̀ àbá sì rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí.
Bí ọ̀lẹ là á rí.
Wò ó, òun láti wá akọni ọkùnrin kan ni. Bẹ́ẹ̀ ni òun ló lò tí ó bọ́ gba gbogbo ìgbèríko tó wà lábẹ́ yín yìí. Ìsákọ́lẹ̀ tẹ̀ ń gbà yìí ó lè pọ̀ sí i, ìlú ó lè mọ́ fẹ́lá. Ṣọ wá rí akọni ọkùnrin tó ń láti yàn láàyò yìí, ẹni tí ó lóòótọ́ pẹ̀lú rẹ̀ ni o, tí ó lè bọ́ pa gbogbo àwọn ọ̀tá rẹ̀ lẹ́nu mọ́ Débi wípé bí wọ́n bá ti ń múra oyè nídìílé kan, tọmọ ọba kan fẹ́ jáde, yóò bọ yọjú rẹ̀. Débi wípé gbogbo àsìkò tó bá ti wù ọ́ kó gbóyè lẹ̀ ni, bí ó wù ọ́ kó gbóyè lẹ̀, ọmọ jẹ lọ ni.
Ìmọ̀ jẹ lọ.
Bẹ́ẹ̀ ni.
O ṣeun kábíyèsí. Ṣé wípé ọ̀rọ̀ àṣírí olówó iyebíye tó mú mi wá sọ ní àyín ni kò yẹ káwọn ẹ̀ṣọ́ gbọ́ lóòótọ́. Ṣé àwa lè pa àwọn ẹ̀ṣọ́ báyìí?
Ọ̀rọ̀ tá a fẹ́ sọ náà láti sọ, a ti parí ọ̀rọ̀ wa. Wọ́n lè mọ ọ bọ̀. Ké sí wọn, ké sí wọn.
Ẹ̀yin ẹ̀ṣọ́ yìí dáa.
Kábíyèsí, ẹ ń ronú. Kí ló fàrònú tó tó báyìí? Èmi gan-an ló ṣẹlẹ̀.
Kábíyèsí, mo jẹ́ ìlú yìí ò tùbà, bẹ́ẹ̀ ni ò túṣẹ́. Láyé Olúgbọ́n kò rí báyìí, láyé Àrẹ̀sà kò mọ̀ rí báyìí, láyé Arókan ohun àwọ̀gbà aṣọ. Obìnrin àkọ́kọ́ tó kọ́ jọba nílẹ̀ yìí, ìlú tùbà, ó túṣẹ́, eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, gbogbo nǹkan ń lọ bó ṣe yẹ ó lọ. Ẹ wò mí, láyé tèmi kò mọ̀ rí bẹ́ẹ̀. Kábíyèsí, ẹ ṣàánú mi. Báwo lẹ ṣe ń ṣe tí gbogbo rẹ̀ fi ń tùbà tí fi ń tù sí? Ẹ má jẹ́ ìlú tú mọ́ mi lórí, ẹ rà ń kalẹ̀.
Ìlú yìí ò ní tú.
Àṣẹ
ìlú yìí ò ní tú bàbá. Àmọ́ pánsá ò fura o, pánsá jáná, ajá ò fura, àjà jìn, bó nílé ò bá fura, olè ní òkò. Èèyàn ló bẹ nídìí ọ̀rọ̀ tó rò fi ń ké, kalẹ̀ fura sí wípé lè wà nídìí ìwà ìbàjẹ́ yìí.
Ẹ ṣeun bàbá, mo mọ̀ ń tàn.
Ẹ ṣe àwò.
Ọkùnrin kan tó ràn án lọ́wọ́ tí mo fi dé ipò tí mo wà yìí ló bá lóun ò fẹ́ mi, kò sì yẹ lẹ́ni tó yẹ kí mi ò fẹ́. Ẹ̀yin lẹ sì gbà mí mọ̀ràn pé kí n wá kọ ni. Bí ó ṣe wárí tèmi àtakọ ni tá à ń ṣe wọléwọ̀de, òun ló fà á tó fẹ́ fi dojú ìjọba mi yìí délẹ̀, tó fẹ́ borí àpèrè jẹ́ fún mi. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ẹ̀fọ́ bá wọn mú kó lè mọ̀ wípé wọ́n ìṣerú rẹ̀ kí wọ́n mú jẹ. Ẹ̀fọ́ bá mú.
Kábíyèsí.
Àṣà pálapàla.
Kí n fọ bá a mú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ báwọn olóyè bá wà wò pé aáwọ̀ tí ń bẹ láàrin èmi rẹ̀ gbogbo ti bá wọn kọ.
Ẹ tún rí èyí sọ, ẹ rí sọ. Ẹ mọ nǹkan tá a ṣe, á dáràn bọ̀ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni, á ṣàkóbá fún ni, á wá wá ẹ̀sùn, á so mọ́ lẹ́sẹ̀. Sẹ́mi kó tọ́rọ̀ bá ti dà báwọn, àwọn ìlú ni wọ́n dájọ́ rẹ̀. Ẹ wo jẹ́ wọ́rọ̀ sí lọ́sẹ̀ káwọn ìlú dájọ́ rẹ̀.
A ó wá ọ̀ràn sí lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin la wá rí o, ẹ rí dùgbẹ̀dùgbẹ̀ tí ń mì lókè yóò gbọ́dọ̀ jábọ́. Torí tó bá jábọ́, atabára ilé atabároko yóò kan èrò tí ń rìn lọ́nà pẹ̀lú. Ọ̀rọ̀ tá a ṣe wí ọ̀rọ̀ ogun ni, ọ̀rọ̀ ogun ọ̀dà bí yẹn kọ̀ dàbí ẹ̀kọ́ kọ̀ dàbí ká sùn tóbìnrin ẹni. Torí ẹ̀ láì wá rí yín o.
Ẹ kí ni tó ṣẹlẹ̀ gangan? Ẹ là lọ̀rọ̀ bẹ́ẹ̀ bá là kò lè yé mi.
Adélé Adédùntàn mẹbí Ajagunà ń ló pàrokò kan ránṣẹ́ sí mi. Ó pọ̀ wọ́n kógun ja ìlú mi. Ẹ̀yin náà sì mọ̀ pé bàbá ilé kógun ja ìlú Ajérọ̀mí, gbogbo ọrọ̀ ajé ìlú wa ní ó dojú délẹ̀ tí ó polúkúrúmuṣu. Bàbá ìsìlẹ̀ polúkúrúmuṣu tí iná ó dojú délẹ̀ pátápátá.
Bẹ́ẹ̀ ni, torí gbogbo wa la mọ̀ pé ọrọ̀ ajé àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí láti ìlú Ajérọ̀mí ní ti ń sàn wá o. Èmi gángan sì ti gbìyànjú sọ́tún, mo ti gbìyànjú sósì láti bá Àjàgùnà sọ̀rọ̀, ṣùgbọ́n ó fà kékọrí ni o. Àwa wá sọ́tún, àwa sótì, àwa rí i pé ọ̀dọ̀ rẹ̀ gan lọ́nà àbáyọ.
Èmi báwo mo ṣe lè jọ́nà àbáyọ?
Ẹ òótọ́ ni, Adélé, ọ̀dọ̀ yín lọ́nà àbáyọ, nítorí pé ẹni tó jẹ́ ọ̀rẹ́ Ajagunà tó ti ṣe Ajagunà lóore rí, tó sì jẹ́ pé kò sọ̀rọ̀ tó bá Ajagunà sọ tájàgùnà ò ní gbọ́, àkàtà yín ló wà.
Táwa lẹni ọ̀hún?
Láòjọ ni.
Bẹ́ẹ̀ ni, Láòjọ ọmọ Balógun ìlú yín.
Láòjọ ọmọ Balógun.
Lórèrè ni wọ́n bá fi hàn mí, mo ní n ogun ìtẹ́.
Kúkúrú àbíbájá ayọ̀
Lóògùn ọ̀fẹ́ o.
Kábíyèsí, Adélé ṣé òsì tá a rí?
Kó mọ̀ bá a sí náà ni, nítorí pé iṣẹ́ ìgbọ̀nsẹ̀ lọ̀rọ̀ tí ń bẹ ń lọ yìí, àìfi rán ọmọ ẹni. Ìlú nílò ìrànlọ́wọ́ rẹ̀.
Èmi nílùú mi fẹ́ gan-an.
A fẹ́ kó wá bá wa fàyà digun.
Bàbá mi ń kọ́?
Bàbá rẹ̀ balógun, ọkùnrin mẹ́ta, bàbá rẹ̀ ń bẹ lákọ bí ìbọn. Ó kàn jẹ́ pé ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí kì í ṣèlú wa ló ṣẹlẹ̀ sí. Ìlú tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, Ajérọ̀mí, ibẹ̀ ló dọ̀rọ̀ ajé ìlú wa wà. Bí wọ́n bá sì kógun jà wọ́n, ọ̀nà àǹfààní táwa náà ń jẹ lára ìlú yìí yóò dí, a sì fẹ́ ó dí, àti ẹ̀fẹ́ kógun ó jà lóyìí rárá.
Adélé, ṣé wọ́n ti pàrokò ránṣẹ́ sí wọn ni?
Wọ́n ti pàrokò ránṣẹ́ sí wọn.
Ta ló pàrokò gangan?
Ajagunna ni.
Ajagunna, Ajagunna, gbágilábà pàpò tẹ gbòǹgbò ọ̀nà sómi sùúrù sùúrù. Ibi tó ṣe sí lágbára.
Ẹ láwùjọ.
Adélé.
Wọ́n ti jẹ́ ká mọ̀ wípé ọlọ́rọ̀ rẹ̀ lájagunna, kò sóhun tó bá sọ tí èé gbọ́, torí rẹ̀ mo ṣe tọ̀ ọ́ wá.
Kò burú, àmọ́ ní tèmi ń rò tẹ́lẹ̀ ni wípé èmi rò pé àbàtà tí yín ta kété bí ẹni òbódò èmi láwùjọ tán ni. Àṣé mo lè padà wá di tẹ́ ẹ ṣe tán tẹ́ ẹ fẹ́ rí múlò.
Láwùjọ, dákúndábọ̀ fi yèdè nú, ẹyẹlé ìlú yìí ò ní gbàgbé olóore. Bó bá lè ràn wá lọ́wọ́ tó jẹ́ kógun ó jà lọ Ajérọ̀mí, gbogbo ohun tó bá ń fẹ́ òun nílùú yóò ṣe fún ọ.
Ó dáa, kò burú.
Tí ìbá ṣe pé orí ẹ̀ ò pé.
Ẹ kí mo gbọ́ tó lórí ibú wí. Dákun wá wá wá, kí ni ipá rẹ ṣe fún di mi kò ní dáa fún ọ. Wo lórí ibú.
Lẹ́nu kíkẹ́ ọmọ tẹ́ pé àwọn ará àdúgbò ń gbọ́ mi báyìí.
Tí a dá.
Àwọn ará àdúgbò ń gbọ́ tí mo bá yá ẹ máa ní àtórí bẹ̀rẹ̀ lẹ́nu rẹ kíkẹ́ sí mi.
Àdàkùn, kí ló ṣe?
Kò ní dáa fún.
Kí ló ṣe? Kí ló tún lè ṣe mọ́? Ó yá sọ fún mi kó jẹ́ ń gbọ́. Kò ní dáa fún ọ.
Lẹ́nu rẹ.
Ẹ bẹ́ẹ̀ ni ẹranko jàtijàti, gbogbo ohun tó o ṣe náà láti rí i, kò séyìí tó tún jù yìí lọ. Wá gbọ́, ó ti wá dójú ẹ̀ báyìí. Ẹbọ kan ò ní lelele kó kọjá kú, bẹ́ẹ̀ lòrùn kan ò ní wọ̀ kó kọjá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ìwọ àbálàrú rẹ, èmi ní padà bá tiẹ̀ jẹ́ tí ó bàjẹ́, èmi ní bọ́ sílẹ̀ bí wò ó olórí burúkú ọkọ.
Ẹ̀gbọ́n mi.
Ẹ tàtún ní lọ́lọ́lọ́rí. Ó aṣọ orí ibú, ó aṣọ orí ibú, ẹbọ lórí ibú ni. Ta ni ó tún ṣe bí ọ̀sán lórí ibú ọkọ tí ó fẹ́ fún, bí ọ̀sán lórí ibú ọkọ tí ó fẹ́ fún?
Ta lórí ibú?
Kò ní dá fún ọ.
Sẹ́mi.
Bàfà.
Lójú àná mi.
Tálà náà wèrè. O ṣeun.
Jọ ìwọ olórí ibú méje tí ò ṣe é pín mẹ́ta ọjọ́ wèrè tẹ̀sẹ̀tẹ̀sẹ̀. Wọ́n sọ̀rọ̀ rẹ bẹ́ẹ̀ mo sì bá bẹ́ẹ̀. Wọ́n dàdé ẹ̀gbọ́n mi ò lè jà ni. Wọ́n lábúrò tó gbójú. Tó o bá ṣe mọ̀nàmọ́ná lọ́wọ́ yìí tó o bá fọwọ́ kàn án. Ikú ni kì í sàrùn.
Kí ló ọmọ nà mí?
Àbúrò mi ò bá tiẹ̀ jẹ́.
Olórí ibú.
Àbúrò mi ò bá tiẹ̀ jẹ́.
Orí mi ò.
Ó ṣe wà àbúrò mi, ó ṣe wà àbúrò mi. Ayé rẹ̀ á dá.
Omi gbọ́dọ̀, omi gbọ́dọ̀.
Àyà máa kò yín o. Kí ni gbénu yín gan? Ẹ sì mú ọkọ yín. Oko tòrótòró báyìí. Kí ni gbénu yín? Abolóyè abẹ́rẹ́ rí nǹkan ni.
Ìyá wa, ẹ fi wọ́n lẹ̀, agbára ní gùn wọ́n.
Ọ̀rọ̀ dẹ̀ gbẹ́nu ẹ sọ̀hún, ṣọ́kùnrin ni wọ̀ yìí. Àwọn ilé yìí lásán lásán ló sí ọ báyìí, òun á lẹ́nu bí. Nígbà tó mọ̀ pápá rẹ̀ ká wọn, kí ló wá kó wọn ṣe láàfin? Ọ̀dọ̀ yọ̀. Tó bá tún sọ̀rọ̀ kan pẹ́kẹ́lẹ́ níbẹ̀ o, ìyàtọ̀ tó sáwọn méjèèjì, ìwọ ló padà bá wọn jẹ́.
Ẹ má bínú.
Ẹ ǹlẹ́ o, alágbára má mèrò. Nígbà tó mọkọ rẹ tó fẹ́ pa, tó o lè dí àpò pọ̀pọ̀ bá burú tiẹ̀, ṣé lọ́kọ mi tó fẹ́ fún ọ ni?
Ìfẹ́ wọn pò náà fún mi ní.
Dákẹ́! Ó dá mi lójú pé lè yóò sì ní ọkọ.
Síbẹ̀.
Torí tó bá wà ní ọkọ ni kò ní fẹ́ pọkọ ẹ̀gbọ́n ẹ̀. Nígbà tí nǹkan tó ṣẹlẹ̀ bá wá ṣẹlẹ̀ sáwọn ọmọ tẹ́ ẹ bínú, ẹ wà lógun ìdílé ni páwọn kan ló ń ṣe yín láì mọ̀ pẹ̀sán ló ké lórí yín.
Ẹ ṣeun ìyàwó ẹ̀wẹ̀ ní dàrú.
Ṣé yẹ ẹ wá fi wọ́n lẹ̀? Ṣé irú àwọn eléyìí ní ìyàtọ̀ dáa àbí amarun tí ìyá wọn ti ṣe?
Ṣé ẹ ráyè yín lóde?
Ẹ sì ń fetí iye oníyà, ẹ sì ń fi gbọ́rọ̀. Aṣọ náà ti ń fetí iye ẹ̀gbọ́ pọ̀. Ìdájọ́ tó bá tọ́ sí yín pàtàkì bá jáde, wọ́n wàá ṣe fún yín.
Ìyá wa, ẹ dákun, bàbá olóyè, ẹ dákun, ẹ wò, mo kàn fẹ́ kẹ́ bá wọn wí ni, ẹ má fìyà jẹ wọn. Ìyàwó kan tí mo ní náà rèé, ó kàn yọ lóru, ìyàwó akídánidání náà ni.
Ẹ dákun, ẹ̀wẹ̀ mọ́ ẹ wò. Ṣé rí ilé lẹ́yìn mi rèé o? Ẹ̀gbọ́n
Eléwo lọ́jẹ̀bi ọ̀rọ̀ torí bá délé ṣe wáyé ó ní pa abẹ́rẹ́ ọ̀hún ńlọkùn wá ọ̀tọ̀ lábẹ́ kò lè ráyè. Ẹ ta ló jẹ̀bi inú ọtí mẹ́lẹ̀ yìí?
Ẹ wo bàbá olóyè, ọ̀rọ̀ ti ṣù àlọ́. Níbẹ̀ tó kó wọn wá rè ní tún bá wọn bẹ̀bẹ̀.
Ń gbọ́ ìwọ ló tún bá wọn bẹ̀bẹ̀.
Ó ní ọkọ mi lò ó.
Ẹ gbọ́ ní burúkú sọ̀hún. Ta ló lọ kọ́nú ẹ̀yin méjèèjì?
Ẹ̀gbọ́n mi ni tọ̀dọ̀ mi ni.
Ẹ ti mọ gógóró orí burúkú tẹ́ ẹ wáyé wá mú, ẹ ti mú yó. Bẹ́ẹ̀ bá tiẹ̀ mọ gógóró yó, ẹ ṣe é mú kẹ́ ẹ ti gbòòrò ayín kẹ́ ẹ para yín dànù. Ẹ̀yin awáyé má jẹ nìkan tó o bá sùn. Ẹ̀yin awáyé má jẹ nìkan ọjọ́ wọlé ìwọ orí ẹ burú lọ́rùn ẹ. Ẹ wá wo ahẹ́rí ká tó pààrí mọ́ o, ìwọ náà ló ní àwa wò tí ajá mi ń bẹ̀. Níjọ́kíjọ́ tí ẹ bá tó pariwo lẹ́ẹ̀dẹ̀ yín, orí yín tó burú tẹ̀rẹ́ ni sọ fún yín tẹ́ ẹ dábù ẹnu kalẹ̀ bí abo kọlọkọlọ, ẹ wá fọ́nù kí bí ìjà mọ̀lẹ́bí. Tí a bá gbọ́ pẹ́ lẹ́ẹ̀dẹ̀ yín, ẹ kú lẹ́yìn, ẹ kó rí ibú yín bóde, ẹ kó rí ibú yín bóde.
Ọ̀sẹ̀ ní sẹ́yìn bí ọjà ẹ̀dá.
Ọjọ́ pé láàrin èmi rẹ̀
Ẹ wọ́n lọ.
Ọjọ́ pé láàrin èmi rẹ̀. Ọ̀sọ́mọ̀ ìyá mọ́.
Bàbá, èyí ti ṣe Awolẹ̀ yìí.
olórí burúkú. Ọmọ òṣì.
Kí ló ṣe?
Bàbá rẹ̀ ló fìbọn
pa. Awù ẹ má Ń gbọ́.
Ọkọ bàbá rẹ̀. Kò sí rọ́ńbẹ́ o. Bó ti rí gan-an wí hun. Ọmọ mi ni o. Àtọkọ mi. Abágbéra láàárọ̀ yìí, oko yá. Bá a ti ń dọ́kọ báyìí, lọkọ mi mọ́ pẹ̀gùn o. Bí ti ń sí ẹyin bọ́lẹ̀ báyìí, lèmi náà ń sà. Bí ti ń sí bọ́lẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Nígbà tọ́mọ mi á dáhùn.
Bàbá lè jẹ.
Lọ́ba ní ó ń sẹ́mi kó wọ́n pa bàbá òun. Mo ní à sórí ìrì ò burú sí òrè ọ́. Ó ní kò rẹ̀ ń wo bàbá òun sẹ́yìn láàárọ̀ ni o. Dákun má pa bàbá rẹ̀. Kí n tó wí kí n tó fọmọ mi ti kìbọn mọ́lẹ̀.
Nígbà tó ìṣọ̀ká.
Lọ́ba tàdí mọ́yìn. Lọ́ba kẹ́bọ̀. Àfi kẹ́ẹ̀! Fírí gángan pọ̀. Ọkọ mi ti gbẹ́yìn lẹ́lẹ̀ pọ̀ngàn. Ẹ wo ojú ògùn lójú ọmọ mi o.
Ẹ jẹ́ jẹ́ dákun dákun. Dákun ọmọ yìí. Etí ẹ wí ń kí n bàbá rẹ ṣe fún ọkọ tó yìnbọn pa.
Wọ́n sẹ̀ mí ni.
Ó sì wí lójú mi, ó sì ọ lójú.
Balógun.
Ìwọ bàbá olóyè ẹbí ẹbí ẹbí
Ẹ má ṣe
ẹbí ọyọ ọyọ ẹgbẹ ẹgbẹ ọyọ ẹgbẹ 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 kọfọ Ọlọ́run ẹ lọ rẹ sọnù àjàlẹ̀ ẹgbẹ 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 àbọ̀lórí ikú lọmọ ẹ̀yìn.
Ayẹni, a mọ̀ pé òní ò da. Sọ mọ̀ pé ọ̀dẹ ta lọ lọ́jọ́ kìíní àná, ọwọ́ owó ọ̀dẹ, ṣùgbọ́n ní Elédùn ó fún aṣọ lónìí.
Ògùn fún aṣọ.
Àṣẹ wa.
Àṣẹ o.
Àbúrò rẹ̀ yọ
Ẹ̀yin ọmọdé. Eléyìí wo ẹ wà wẹ́ pupa yìí.
Dákú máa sọ̀rọ̀ tó fẹ́ sọ òjò.
Ẹ wo kò mọ̀ sáyè fúnra nù lóko ọdẹ tá a wá lónìí. Kò sáyè fúnra nù o. Ṣe rí níbi tá a wà yìí lónìí, mo fẹ́ ká mú ẹran lọlé. Ṣé gbọ́ bẹ́ẹ̀?
Sọ fẹ́ sọ ibú ni, ó fẹ́ yọgi òfò ni, kí ló fà yé nínú gbogbo ọ̀rọ̀ ilẹ̀ yìí.
Wo láyéláyé rẹ máa ń pariwo mọ́ àbórí rẹ burú ni. Ẹ ó tó. Ọmọ ọlọ́kà ọtún ti bẹ̀rẹ̀. Sọ mọ̀ pé ariwo tẹ́lẹ̀ pa báyìí, sọ mọ̀ pé kò tó lè tọ́ pa. Ẹ wo kò sí àyè fún ariwo lónìí o, bẹ́ẹ̀ kò sáyè fẹjọ́. Níbi tá a wà ẹran la wá pa. Ẹ wo ẹ dè dáadáa o. Ìwọ sọ mọ̀ pé ìbọn rẹ sáàkì níjó ní, kò gbúdọ̀ sáàkì lónìí o.
Lákì ló wà bí ìbọn. Yóò dà fún ọ.
Sọrí ìwọ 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 àti ìwọ ẹ gbà bí lọ. Ṣe rí ìdí igi tó wà lókè lókè lọ́hùn tó ga òun, ibẹ̀ lẹ́ ti lọ rú wá sàlẹ̀ báyìí. Ẹ dè dáadáa o, ẹran ò gbúdọ̀ lọ mọ́ yín lọ o.
Ó yá ṣe kíá ṣe kíá ṣe kíá ṣe kíá.
Ó yá sọrí ìwọ àti ìwọ, ó yá ẹ gbà bí.
Sọrí ìwọ tó níbọn lọ́wọ́, ìwọ náà tẹ̀lé wọn tẹ̀lé wọn báwọn. Sọrí ìwọ náà tó níbọn lọ́wọ́ tẹ̀lé wọn. Bọ́ọ̀sì máa ṣe bí ìdìdìrín.
Ọ̀rí wọ́ ìbọn rẹ ò gbúdọ̀ sákì lónìí o, ẹ dè dáadáa o, ẹ má rojọ́ o.
Ayẹni.
A mẹ́ran lọlé lónìí.
Àṣẹ wà ọ̀rẹ́ mi Ayẹni yóò dà fún ọ.
Sọlá wa náà, àwa ní wa gbàrà yìí tó gbọ́. Tó fẹ́ rí.
Ògo fún wa ṣe o.
Ẹ má rojọ́ o.
Ọ̀rẹ́ mi ayẹni, àbò wa ní látàárọ̀ ni àṣà arúgbó tó wá sólú ẹ̀ gan pàtó báyìí. Ó ti sú mi jẹ.
Tó sàdámi lójú ni pé ọwọ́ wa ó dẹ lónìí.
Àṣẹ wa, àṣẹ wa, àṣẹ wa. Ayẹni, Ayẹni.
Àwọn ọmọ arúgbó lápá òkè.
Táwọn nù. Ayẹni, wèsù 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 wèsù.
Èso mọ̀kọ́ lélẹ̀, ó dàbí ìkan lára àwọn ọmọdé tájọ wakọ̀ ọdẹ mọ̀ ni.
Ọ̀rẹ́ mi, èso ni.
Èèyàn ọmọ ló jọ.
Alẹ́ èso lélẹ̀.
Ó dàbí ìkan lára àwọn ọmọ tájọ.
Ògúnyè! Ògúnyè!
Èèyàn lẹ́pà! Èèyàn lẹ́pà!
Èèyàn lẹ́pà! Ògún èyẹ o!
Ọdẹ́wálé! Ọdẹ́wálé!
Ọdẹ́wálé! Ọdẹ́wálé! Ọdẹ́wálé! Ọdẹ́wálé!
Èèyàn ni.
Èèyàn ni Ọdẹ́wálé lẹ́pà.
Ìyá mi, mo tún ti dé o.
Ọkọ mi Àbẹ̀bí, dá fún ọ, ọ̀rọ̀ rí ó dayọ̀.
Àṣẹ.
Àwọn onílé ọmọ bọ́ ṣé wọ́n dùn ún tì ọ́.
Àṣẹ.
Kí ló wáá dé? Ojú rẹ̀ kọ́rẹ́ lọ́kọ̀ bẹ́ẹ̀ kẹsẹ̀ rìn, kí ló dé?
Ìyá mi, ṣé ilé ẹ̀ gbọ́ pé ìlú ò fararọ ni?
Ọkọ mi Àbẹ̀bí, mo kúkú gbọ́ torọ́rọ̀ tó bá ti sojú ìlú ọ̀farasin. Àmọ́ tí mo mọ̀ tó dá mi lójú ni pé ẹ̀pọ̀n àgbòǹfì ni kò ní í já, torí mo mọ̀ pójú kan ò ní pọ́nipọ́ni títí kó kọjá kòkòkò, bẹ́ẹ̀ lọ́rùn kan ò ní wọ̀nyàn títí kó kọjá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Kò gbọ́dọ̀ hun ọ́ torí kò hun àwọn aṣíwájú. Wo ọba jomijomi obìnrin ọjọba ó sì rí gbà tiẹ̀ lò. Ọba jẹpojẹpo òbí ni ọjọba ó rí gbà tiẹ̀ náà lò. Bẹ́ẹ̀ lọ́ba ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn kò hùn kankan nu gbogbo wọn. Bẹ́ẹ̀ náà wàá larí kan wọgbà sọ òun ló kọ́kọ́ jáde lẹ́nu ìlú wa yìí, òun náà tiẹ̀ náà ní hun ọ́.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni mo sọ. Bẹ́ẹ̀ ni.
Ìyá mi ṣeun, ẹ kú làákàyè àgbàlagbà tẹ́ ẹ fi bá ń dá sọ̀rọ̀ náà, àgbà ò ní tán lórílẹ̀. Fọ́pọ̀ mọ́yọ̀ lọ́tún, yánpọnyánrin lósì, bẹ́ẹ̀ olówó ayé ò sinmi eré ṣíṣe.
Ọkọ mi,
Wàhálà yìí pọ̀ jù ìyá mi.
ọkọ mi, kòtò ayé kòtò ọ̀run ètò tàgbẹ́lẹ̀ ò ní bá jìn sí i.
Àṣẹ.
Wò ó sórí bó ṣe rí yìí, bẹ́rù bá kòkè tó bá kọlẹ̀ ó níbi kan àgbé sí i. Ìtura múni ìjẹ́ ẹkùn ìgbìyànjú mi ètò náà ni n ò ní dákẹ́, àwọn onílẹ̀ ó sì bá a ṣe.
Àṣẹ.
Ṣó ti gbọ́ ọkọ mi? Má bara jẹ́ o, má bọkàn jẹ́ o, má jẹ́ káwọn aráàlú àtàwọn olóyè ọmọ pé nǹkan kan ń ṣẹlẹ̀. Ó ti kúrò ló bí ó ti dákọ̀. Ibi tó bá sì lè làbọ̀ máa kí. Ó ti gbọ́ ọkọ mi, sọkàn rẹ gírí, Elédùà ó sì bá a ṣe.
Ẹni ìfọkànbalẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà.
Ẹ̀yin olóyè, ṣé bá a ṣe máa wò tí gbogbo ọmọ bàjẹ́ lọ?
Àgbà kí wà lọ́jà kóró mọ́ ti tó wọ́ o, kí ló dé? Ẹja wà kan ṣe o.
Yorùbá náà bọ̀, wọ́n tọrọ bá rú ni lójú, wọn ní ká bilẹ̀ léèrè. Ẹ jẹ́ aránṣẹ́ pàwọ́ délé kó bá a gbé fatẹ́ kọ́ọ̀rù mi ló sọ tó ṣẹlẹ̀ fún wa.
Bàbá olóyè, ń gbọ́ jẹ́ pé ẹ pẹ́ dé, ẹ bàbá akọgun ti ránṣẹ́ lọ rè pa ewó délé.
Akọgun.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni, mo ti ránṣẹ́ pé Awódélé torí bílù bá ń torí àgbà bàjẹ́ àìmọ̀ wàá wù wọ́n ni o. Ṣé àwọn àyájúlẹ̀ kí tálùbọ̀ kó sí alójú ni? Ká mọ̀ rí o, ká mọ̀ rí.
Láyé láyé o.
Kábíyèsí o.
Kábíyèsí.
Bàbá.
Kábíyèsí. Bàbá.
Kábíyèsí o.
Wọ́n lè fẹ́ rí mi.
Ẹ kábíyèsí, nígbà tá a rí bí nǹkan ṣe ń lọ la ní ká ránṣẹ́ pé Awódélé, a sì ti ránṣẹ́ pé ó ti ń bọ̀, kò ní pẹ́ dáàfin. Èèyàn la ní ká fi tó yín létí.
Èwo nínú yín ló ránṣẹ́ pawó délé?
Gbogbo wa ni.
Gbogbo yín ni.
Gbogbo wa ni.
Ẹ̀yin olóyè yìí, ẹ̀ ń kọjá àyè yín o. Iṣẹ́ tó ń ronú láàfin òun kọ́ lẹ̀ ń jẹ́ o, iṣẹ́ mi lẹ̀ ń padà jẹ́ báyìí. Ẹ fẹ́ mọ gbàṣe mi ṣe, kò lè ṣẹlẹ̀, ẹ̀ lè gbàṣe mi ṣe láìpẹ́ èkìlá ìfawọ́ rẹ̀ dágbẹ̀dù. Bẹ́ẹ̀ bá sì fojú àgbàrá wo kú díẹ̀ tì, omi á gbé gbogbo yín lọ. Torí pé mo jóbìnrin lẹ́sẹ̀ ń fojú aṣọ yìí kan wo eégún. Àwọn onílé tí ẹ pè, ara yín lẹ pè fún o.
Nígbà ń bá ṣe tán láti bá Fani gbólóhùn fúnra mi ni wọ́n pa Awódélé wá sáàfin.
Kábíyèsí o.
Kábíyèsí. Ẹ dùn ẹ dùn o, n táwa náà ṣe ò dáa o, èèyàn ń kéré níbi nǹkan ẹ o, n tá a ṣe ò dáa o.
Lẹ́nu ẹ ẹ rí àwọn olóyè àwọn agbẹ̀yìn bẹ́bọ jẹ́.
Ẹ ṣe èèyàn, ẹ ṣe èèyàn, ẹ bá ní tí ọ̀sán sọ̀bì á dá olú.
Alábàálàṣẹ Elédùmarè ọba tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́. Ìbà ó ní ìtẹ́ ògo. Wọ́n ní wágùn ọ̀pẹ kójú mi ó ká oko, mo lé mi ògùn ọ̀pẹ.
Ìgbọ́n bà lóde ojú tó lé ojú tó kó.
Wọ́n ní wágùn àjà kójú mi ó tó lé, kí n lè rí gbogbo ohun ayé ṣe.
Èèwọ̀, èèwọ̀,
Mo lé mi ò fẹ́, wọ́n bá mú mi
ẹnìkan kì í fà gégi àkókò.
wọ́n fi àpèrè ọba tí ń bẹ lórèrè ni wọ́n bá fi hàn mí.
Ha, èèwọ̀, òòṣà ti ṣídìí. Ẹ dákun. Òòṣà gbà mí o, orí mi rèé o. Òòṣà, tó bá jẹ́ pé èmi àwòrán òòṣà ni mo ṣokùnfà sísìdí rẹ, èmi ni mo fún ọ léèwọ̀ jẹ. Ǹjẹ́ òòṣà ó yá o?
Adélẹ́gùn ìtẹ́ wọ́n ní kábíyèsí adé apẹ́ lórí
Èmi kọ́. Ọ̀dà. Ǹjẹ́ kábíyèsí olórí wa, ọba aládé,
àṣẹ ẹnu
òun ló fún òòṣà léèwọ̀ jẹ?
gbogbo ìlú èyí ta wọ́n ní ká pẹ́ lórí
Kábíyèsí, ẹ̀yin ni, ẹ̀yin lẹ jẹ èèwọ̀. Ẹ gbà.
Alábàálàṣẹ Elédùmarè ọba tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́. Ìbà ó ní ìtẹ́ ògo.
Ẹ̀yin àwòrò òòṣà, dákun o, mo fẹ́ ká ẹ jẹ́ àṣe ọ̀rọ̀ ìlókù òru títí tá a fi rí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, torí fẹ̀kàn tẹ́lẹ̀ náà bí ẹ bá ṣe rúkèrúdò ohun àrélù tí ń ṣẹlẹ̀ láàrin ìlú, ìwọ àtàdélé gan kò yẹ kẹ́ ẹ fojú kanra. Bọ́ọ̀sì wá gbà mí tásìrí ọ̀rọ̀ yóò ní tú rárá tá a fi ràtúnṣe sí i, ó ní mo pè ọ́ sí o.
Ìyáǹkà, tèmi ò ṣe bẹ́ẹ̀ lé ń bẹ̀. Ṣùgbọ́n àbá kọ́kọ́ dẹ́lúwo mọ́lẹ̀ náà ká tó máa ronú àti lọ́ apènà tínrín. Ẹ bá kọ́kọ́ wo ọ̀dọ̀ àwọn olóyè náà, bẹ́ẹ̀mi ọba tiẹ̀ sọ nǹkan kan tí wọ́n ń kọ́.
Àwòrò òòṣà, mọ́ finú mi mọ̀ mọ́ jẹ́ sórí bí ò bá ṣerelu tí ọ̀sá pènà òṣùgbọ́n kankan ò lè dáwọ́ ṣe.
Bẹ́ẹ̀ni,
Bí ọba ti jò látẹnu tiẹ̀, ta ni ó wá wí fún ọ? Kò sí bí wọ́n ti mọ̀.
bẹ́ẹ̀ni, òótọ́ ni. Ṣùgbọ́n ìyá wa, èèyàn gbọ́n bí wọ́n ó tú ọ láṣìírí o. Tí wọ́n bá gbìmọ̀ pọ̀, tí wọ́n bá pe Awódélé pé kó wá fipá tọ̀ wò ńkọ́.
Àwòdélé, Àwòdélé, ẹ déyìn ò dá mi.
Lọ́ba tán, ẹ̀kọ́ fojú mímu hàn báyìí o.
Ọ̀dà ẹ dákun, ó tún kù kan. Ṣe rí ohun tó bá fi jẹ́ pé àgbà Òṣùgbó fúnra ẹ̀ ní dalé dìrú, àṣírí awo ìpẹ́ tu o. Èmi gan fúnra ara mi bí mo ṣe dúró yìí, n ò tí ì rí mọ́lẹ̀ rúkèrúdò yìí, n rí mọ́lẹ̀ ọ̀rọ̀ yìí, ó sì yẹ kí n mọ ìmọ́lẹ̀ rẹ̀. Ẹ dákun yá wa, kí ni kábíyèsí ṣe gan tó dá gbogbo rúkèrúdò yìí lẹ̀?
Àdèlé, ọ̀rọ̀ ló sọ̀kalẹ̀ tó dùn mọ̀ràn yìí mọ̀ràn yìí, àmọ́ bẹ́kùrú bá wá tẹ̀yìn ní fanfa ńkọ́?
Gbẹ̀kúrú bá tẹ̀yìn ní fàǹfà,
Bọ́rọ̀ bá bẹ́yìn yọ,
kò lè sí ṣòro. Ekuru ò lè tẹ̀yìn ní fàǹfà tó bá sì di bẹ́ẹ̀ náà.
Àdèlé, kò yóò rí bẹ́ẹ̀ o. Bọ́rọ̀ bá bẹ́yìn yọ, ń tà ń sọ yìí kọ́ la sọ o.
Tèmi yé mi láwùjọ, mo bẹ̀rù, mo ṣojo.
Àdèlé, tiẹ̀ tó yé ọ̀hún, kí ló dé tó òjò yé mi náà? Ìwọ mọ̀ wípé ọ̀nà odò Ló fi hàn mí. Bí n bá wá tara bọ̀ tí mo kí gbogbo ara bodò, ṣé wọ́n ọmọ pé ẹnìkan ó tutù, ẹnìkan ó lómìnira jẹ nìkan lọ ni?
Láòjọ, ṣé bẹ́ẹ̀ la délé? Àṣẹ ń bẹ lẹ́nu mi, àṣẹ tí mo bá pa abẹ́ òge ni. Bí wọ́n bá kọ́rọ̀ ọ̀hún wá, tá a sọ síwájú, tá a sọ sẹ́yìn, ibi tá a fẹ́ wó sí náà ni ó wò sí. Ọba ní ń pàṣẹ.
Lóòótọ́ àṣẹ lọ́ba pa.
Àṣẹ lọ́ba pa.
Ogun mú yín. Ogun mú yín. Yálà ìyá yín. Ogun mú yín. Ó yá wọlé, ìwọ wọlé. Wọlé wọlé wọlé. Ó yá wọlé.
Láọjọ́.
Bàbá mi.
Ńgbà tó fi jíṣẹ́ burúkú ọ̀hún ńgbọ́ ògùn gbọ́.
Bàbá mi, èmi ò sì fẹ́ gbogbo bẹ́ẹ̀ ṣe ń kà mí kùn yìí o. Ṣé Adélé ó pè mí pé wọ́n á jíṣẹ́ ìlú, wọ́n ní wọn ò ṣe ni. Ẹ̀yin lẹ́sìn máa ń sọ fún mi pé èmi náà èmi o, mo ti kú òlọ́mọ àgbékọ́rùn roko. Àbíjọ́ wo gan-an lèmi fúnra mi tó fẹ́ mọ̀ dáṣẹ́ jẹ́.
Padà mọ́ òpònú onífùkàn gbọ̀rọ̀ bíi tejò. Òròmọdé ẹ̀rí ọmọ àwòdì, ìyá ẹ̀ lọ́ màsá, ìyá rẹ̀ tọ́ màsá ò jẹ́ fàyè sí é. Adelé gbèsè kúrọ̀, ó ń fi yọ wípé ọjọ́ àjùbà láàárọ̀ tí àdáńjú ogun bá fẹjú tótó láàárọ̀ tí alágídí ọmọ. Wọ́n ní ọlọ́ọ̀rẹ́ gbé Awódélé pamọ́, bọ́ ọba wá ní búrọ́ ní ọ̀wọ́n tọ́lọ́ọ̀rẹ́ ti pẹ̀ mẹ́rù ńkọ́, ẹni ta ló fẹ́ kí n jẹ́? Sọlọ́gùn mẹ́kan oṣù omi gbúdọ̀ ṣeré etí omi ni e. Àbọ̀ fẹ́ wọ́n wá máa fọwọ́ búmu léjìká lẹ́ẹ̀dẹ̀ yìí, ìrédòdì bọ́bákú dẹ̀dẹ̀ wọ́n kéwì akẹ̀sùn ọmọ awó tẹ́rí gbà sọ ni. Wọ́n àṣẹ ni mò ń pa fún ọ báyìí, níjọ́kíjọ́ ìgbàkúgbà tẹ́nikẹ́ni bá bí ọ̀sẹ́ kankan nínú ìlú àbílẹ̀yìn òdì, ọ gbọ́dọ̀ kọ́kọ́ sọ fún mi. Bí bẹ́ẹ̀ kọ́ tó o bá lọ rè dọ́wọ́ wú tó o ní lọ́kàn wípé mo ti ṣì ọ́ jiná, àbó o ní lọ́kàn pé wọ́n gán lọ́gbọ́n àtinúdá kan gẹ́gẹ́ bí oògùn n ó fi yí ọjọ́ náà pé kékeré kan bàbá fi jọmọ́ lọ. Ọgbọ́n láwùjọ ọ̀yá wojú mi báyìí, èmi ò dégbòdewé òde ibi ìjàdẹ́kùn mọ́ pẹ́ lógun títí mo dé fìbọn, èmi ò kò jẹ̀gbọ́n tí mo tẹnu mọ́jọ. Àtẹni mo pa fún ọ. Tí a bá bí ọ̀dà ìwọ yíwọ̀n ẹnu mi padà kó o ní tí mo sọ fún ọ kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Wọ́n bá pẹ́ lápẹ̀kú ẹ̀ onífúnkan gbọ̀rọ̀ bíi tìjọ.
Ajẹ́dẹ̀jẹ̀ kì í jẹ́yàn kan jẹ, ẹni tó oyin wo kò ní fẹ́ ọtán. Àbálájọ tí gúnugún ṣe wo kókó Èyí kò ọ̀làdùn.
Lónìí là ó wí. Lónìí là ó wí. Ọ̀rọ̀ tí ń gbé fùkẹ̀fùkẹ̀ nínú wa. Lónìí là ó wí. Lónìí là ó wí. Lónìí là ó wí. Ọ̀rọ̀ tí ń gbé fùkẹ̀fùkẹ̀ nínú wa. Lónìí là ó wí.
Ó tó!
Ó tó! Lónìí là ó wí. Lónìí là ó wí. Ọ̀rọ̀ tí ń gbé fùkẹ̀fùkẹ̀ nínú wa.
Ó ti tó jàre.
Lónìí là ó wí. Ee, ó ti tó, ó ti tó.
Arẹ́rẹ́ o, arẹ́rẹ́ o.
A fẹ́ Ẹ wo, ẹ dákun, ẹ má bínú o, àwa náà ti ń gbé gbèsè o.
A fẹ́ gbọ́. Ìgbésẹ̀ kí ni?
A ti ń gbé gbèsè o, ẹ jọ̀ọ́ o, ẹ ní sùúrù o, gbogbo ohun tó wọ́ pátá là á tò.
Àdèlẹ́ta.
Ẹ wo, ẹ̀yin ìlú, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ìyá, mo kí yín. Ṣe rí lórí ọ̀rọ̀ yìí, Adélé ò lè sùn kò lè wo, ẹ̀yin ní ká ẹ ṣe mẹ̀dọ̀ ká ẹ ní.
Òru òru kẹwàá, àwọn ò ní gbà, àwọn ò ní gbà.
Ẹ wo, ó tó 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 tó. Ẹ wo, ẹ dákun ìyá wa, ṣe rí kò sí nǹkan tẹ́ ẹ ṣe tí ẹ tẹ́ ẹ lẹ́tọ̀ọ́. Àwa kan gan fúnra wa gan ó bà wá. Kò gbogbo àtàwọn olóyè gbogbo náà láàṣọ àlẹ́ wò.
Àìmọye ọ̀dọ́ tó ti kú.
Ẹ dákun.
Àìmọye tó ti já sí kànga. Aláboyún òbí wárẹ́ mọ́.
Ẹ mọ tẹ́sẹ̀ fún wa. Ẹ mọ tẹ́sẹ̀ fún wa. Ẹ fún wa ní Wọn bá péréte díẹ̀, ẹ rí i pé nǹkan yanjú.
Àdúrà kan sọ pé tí ń ṣẹlẹ̀ nínú ìlú kó ṣẹlẹ̀ sí ìdílé rẹ̀. Ẹ wá wọ ẹ gbadélé bọ́dẹ, ẹ gbé bọ́dẹ, ẹ gbé bọ́dẹ, ẹ gbé bọ́dẹ.
ẹ gbé bọ́dẹ,
Bàbá náà ti dé.
Lónìí là ó wí, ọ̀rọ̀ tí ń gbé fùkẹ̀fùkẹ̀ nínú wa, lónìí là ó wí.
Àní
lónìí là ó wí.
Òní ni kò ní dọ̀la.
Lónìí là ó wí, ọ̀rọ̀ tí ń gbé fùkẹ̀fùkẹ̀ nínú wa, lónìí là ó wí.
Adélé, Adélé, a fún ọ níjọ́ 7 péré. Lẹ́yìn ijọ́ 7 tí àyípadà ò bá sí, á bọ́ sòdì fún ọ.
Mi wò mí Ṣé ọmọ pé ń gbọ́ ti dórí oyè òrírú èrò báyìí rí? Wá wo ìwọ̀nba tó ọmọ ẹ̀jẹ̀ tó ọtọ́ gẹ́ alùbàtà gbọ́dọ̀ dárí. Ní ìtọ́ wa ṣeun ní ìsìn kan fọwọ́ bí ọwọ́ ń gbé gbogbo tí bá ti ń dún ọ lọ́wọ́ kan fílẹ̀ ní.
Ìjọ́ 7 ni.
Ìjọ́ 7.
Ìjọ́ 7 ni. Lẹ́yìn ìjọ́ 7, ẹ̀yin olóyè gbogbo tó bá ti ṣẹlẹ̀ faramọ́.
Lónìí là ó wí, ọ̀rọ̀ tí ń gbé fùkẹ̀fùkẹ̀ nínú wa, lónìí là ó wí.
Ọyá ẹnìṣó ẹ̀dẹ̀wẹ́lẹ̀ ẹnìṣó ẹ̀dẹ̀wẹ́lẹ̀ ẹnìṣó ẹnìṣó. Ẹ̀ṣọ́ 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 ẹ̀ṣọ́
Aṣaṣọ
Ọ̀rọ̀ tí ń gbé fùkẹ̀fùkẹ̀ nínú wa, lónìí là ó wí.
Ẹ̀ṣọ́.
Bẹ́ẹ̀ni, lónìí lónìí náà ni.
Gbogbo kan láṣì wọ̀n.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí, ẹ wọ ààfin lọ, ẹ wọ ààfin lọ.
Kò sí nǹkan kan.
Ẹ wọ ààfin lọ.
Omi mi kan ò lè mí ọ́. Kábíyèsí olúwa mi gbòmẹ́kun oyè.
Ẹ wọ ààfin.
Ajẹ́dẹ̀jẹ́ kìí jẹ́yọ̀ kan jẹ́ ẹni tó òyìnbó kò ní fẹ́ ọ̀tán. Abálájọ tí gúnugún ṣe wo kókó mórí ẹ̀yìn ipò ọ̀làdùn. Iná ń jógi o, igi súré pé òjò, ó ní kójò ó rọ̀, kójò ọmọ rọ̀ kọ́mọ́ mọ̀ dá o.
Ilẹ̀. Àfọlá àfọlá rí o, ikú mi dọ̀la.
Igi gbàgbé pé àpọ̀jù òjò a máa gbégi lọ.
Ẹni tó bá ní nkú ni kó mọ̀ ní ìṣó sọ́run. Kété báyìí lọ̀fọ̀ ṣẹ̀, àpàlàpàlà lẹ́yìn ńlá di.
Bẹ́ẹ̀dá bá wà nínú ìṣòro,
Ẹdún bẹ́ẹ̀. Àmójúlẹ̀ là mẹ́wẹ́ gẹ́lẹ́, àmójúlẹ̀ là mú gbogbo àwòdì.
kí wọn ó lè bọ́.
Bí gbà ẹran bá fojú tó afẹ́fẹ́ wọn di sẹ́kó gbọ́n náà.
Ọ̀yà ò sí lọ nílé rẹ̀ o.
Ilẹ̀ ilẹ̀.
Lọ ní kòso. Ọ̀yà ò sí lọ ní ilé rẹ̀ o. Ṣàngó ò sí lọ ní kòso. Òòṣà ọlọ́mọlá o.
Tàlọ́ wà mẹ́ ẹ yọkú dà.
Ibo lọ́ba òòṣà ọlọ́mọlá. Ibo lọ́ba o. Òòṣà ọlọ́mọlá dákúndẹ̀ ẹ̀yìn bọ̀ o. Dẹ̀yìn bọ̀ wálé o. Òòṣà dábọ̀, òòṣà dákun o. Ọ̀yà ò sí lọ nílé rẹ̀ o. Ṣàngó ò sí lọ ní kòso. Ọ̀yà ò sí lọ nílé rẹ̀ o. Ṣàngó ò sí lọ ní kòso. Òòṣà ọlọ́mọlá o. Ibo lọ́ba òòṣà ọlọ́mọlá. Ibo lọ́ba o. Òòṣà ọlọ́mọlá dákúndẹ̀ ẹ̀yìn bọ̀ o. Dẹ̀yìn bọ̀ wálé o.
Kábíyèsí o.
Ẹ̀ǹdẹ́.
Òòṣà dábọ̀.
Ẹ̀yin ìlú mòye, ǹjẹ́ n ò sọ fún yín pé Awódélé ò sọnù, bó sá lọ ni?
Ẹ wí bẹ́ẹ̀, ẹ wí bẹ́ẹ̀, ẹ wí bẹ́ẹ̀.
Awódélé,
Kábíyèsí.
káàbọ̀ o, ṣé dáadáa ló dé? Báwa bí Fálẹ́rè báyìí ohun tó fa gbogbo rògbòdìyàn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nílùú wa yìí.
Tó ifá ogbó ará òkun àwísí, Ọ̀rúnmìlà ogbó ará dòròmọ̀ àwíṣẹ, ọkùnrin dúdú tínú ẹ̀ funfun, má fi bí péré, má fi re pebi, má sì fòlòlò fọhùn, jẹ́ kí re ó jẹ́ o, kíbi ó lọ rèé wábi wọlé sí. Bá a bá fẹ́ mọ lójú àrínà, bá a bá fẹ́ mọ lẹ́sìn àrìn, igúnnugún bà lórùlé, ojú igúnnugún kálé, ojú igúnnugún kákó, wàá báyìí lògiri ìta. Òdì ni ẹ wò ó, ẹ̀yin ìlú wòye,
Ifá tí mo dá yìí, bá a bá ju abẹ̀bẹ̀ rẹ̀ sókè nígbàgbà, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ibi pẹlẹbẹ báyìí náà ní ọmọ mú lélẹ̀? Nígbà tí mò ń bẹ lájò, mo ti dá ifá yìí. Pẹ̀lú èyí tí mo dá ní ìsìn, nǹkan kan náà ní ifá yìí ń wí fún mi. Òdìdí rúlẹ̀, ọlọ́gbọ́n ní tú, ìran ọlọ́gbọ́n kan ò ta kókó omi sétí aṣọ, àwọn òmọ̀ràn ò sì mọ́yé èrúpẹ́lẹ̀. Ẹ̀yin ìlú mòye, ṣe rí n tó dí gágá sí yín, tó dí gògó sí yín, ní ifá yìí fi yé mi ní kedere. Adélé ti di èèwọ̀.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Èèwọ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, bí ìbò.
Ṣé ẹ rádélé tẹ̀ ń wò yìí? Ó ti gbé oúnjẹ òòṣà, ó ti gbé fẹ́lòmíì jẹ. Ọkùnrin kan ó ti bá délé lájọṣepọ̀.
Ṣàǹgbá fọ́ Adélé kẹsẹ̀ bọ́gì yẹn kó.
Mo sọ náà, mo sọ náà.
Balógun.
Kábíyèsí.
Jẹ́ ń rí ọ.
Kábíyèsí, ẹ mọ̀ pé balógun gbangba ti dẹkùn, kedere ti bẹ̀ wò. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ní gbogbo wa ti mọ̀. Ẹ mọ̀ wulẹ̀ pé balógun ò lè dá yín lóhùn lásìkò yìí. Ẹ dákun awo, ọ̀nà àbáyọ ló kù fún abáyọ o. Bó ló ṣe rà wá kalẹ̀? Kí ni ń ẹbọ, kí ni nǹkan ètùtù?
Ṣé ẹ rí ń Tádélé ṣe yìí? Àwọn kan ti dánwò ṣáájú. Nígbà wọn dánwò tán, tí wọ́n ṣe lẹ́yìn ìgbà náà ńlá délé ó ṣe.
Ní ìtò túmọ̀ sí wípé Adélé ó jò wọjà ní òwò.
Bẹ́ẹ̀ ni.
Jó ní òwò wọjà, kó dìde olórí ìlú ojó òwò wọjà. Ẹ̀dùn náà, ìbàdí tó ti lo mọ́sáàjì aṣọ ọba tí ń taná yanranyanran, kó wá fi irú ìbàdí ọ̀hún kó fi jó òwò wọjà. Àgbẹ̀dọ̀ ó dẹ̀yìn ìgbé ká tó fi kára ń wọ̀ kòkò lójú ẹ̀mí mi kọ́ ni irú ìṣẹ̀lẹ̀ yìí ó ti ṣẹlẹ̀. Èmi ò ní gbà ọ́.
Ìyá wa, ẹ mọ̀ wí bá wọn. Ẹ dá padà. Ṣé tí Adélé bá pa yín lákan fún gbogbo ìlú ṣáà ní jẹ́ tán ni? Àbí àwa tá a dúró tá a bá pe nínú ẹyọ kan fàdélé ṣó lè dájẹ́ ni? Alẹ́ ti tó yẹ kádélé mọ́sẹ̀sìn kí ni sì fọmọ wa lórí.
Balógun, kémi ó jówó òwò ọjà kí n fira mi ṣẹ̀sín ìta gbangba, ṣóun lòun ètùtù ó dòdì.
Adélé, kí lọ́kàn mi? Ìlọ̀kí gbòòrò, ẹ má mú tónú lọ mí. Ọjọ́ àjùbà ní rántí àdá, ọjọ́ ogun bá fẹ́jú tó là rántí alágídí ọmọ òwò àdá kì í padà tọkọ ní yọkọ lẹ́nu. Iṣẹ́ ogun jíjà ní iṣẹ́ ìran mi náà mo sì joyè lé lórí. Ẹ dákun kọ̀ọ̀kan mi bẹ́ẹ̀.
Bó ṣe rí gan ló wí. Ọ̀rọ̀ balógun kọ́, ọ̀rọ̀ gbogbo olóyè ìlú àti gbogbo ìlú pátá ni. Ntí fẹ́ wí gan bẹ́ẹ̀ láṣẹṣe o, kò lè yẹ.
Mo ti bí orúgbaná mú.
Ẹ kábíyèsí, ẹ kábíyèsí, mo wí fún yín ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ ṣẹ̀ náà tẹ ní kí n ṣe lóku òru. Mo sọ fún yín gbà náà wípé ẹ ti kú òlóbìn o, ẹ ti dakọ, ẹ ti dògìdánjọ́ tẹ ẹ ti joyè. Ẹ̀yin lẹ fàyè gbà kí akọ mi ò bá yín láṣepọ̀ kó gorí yín. Òun lòòṣà ọlọ́mọlà fi ń bínú. Òòṣà ọlọ́mọlà yìí òun gangan nìyàwó òbílẹ̀ yín. Ìdí nìyí tó fi torí rẹ̀ tó fi sí lọ. Ẹbí òòṣà ọlọ́mọlà ọba wa padà wá nùlù, àfi ká ṣètùtù rẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ìpayín keke rúkèrúdò yóò ní dáwọ́ dúró, kò ní dáwọ́ dúró kábíyèsí o.
Èmi kémi ó jó ń bíǹbí ọmọlúàbí. Ah, èmi ìdá méjì ìlú tí wọ́n ń pè lẹ́nìkan, mo ṣẹ̀sín.
Ìyún nìkan mọ̀kọ́. Bóyá lẹ mọ̀ pé ní kété tẹ́ ẹ bá ti rìn ìhòòhò ọjà báyìí, lọmọ tó gorí yín ó kú. Ẹ̀jẹ̀ rẹ̀ láàfin kún ètùtù tó ṣàtúnṣìdì tí ó fi padà wá. Lẹ́yìn náà bá lẹ́tọ̀ọ́ láti padà sórí àpèrè.
Ọba sógun mọ́ ni ọ̀sọ́ tẹ̀ mọ́.
Yóò kú.
Bẹ́ẹ̀ ni, yóò kú.
Ẹ gbọ́ balógun.
Adélé, alagbalúgbú omi ò ní gbòǹgbò. Ọmọkọ́mọ tó bá bá ìmọ̀ wẹ̀ tó bá rẹ̀ lu mi, ọmọ wọn dẹrun mi. Bọ́mọ èké bá ti sunmíkúmí, ẹjẹ́ àfẹ́ wéèsì síbẹ̀ díẹ̀ wò. Lẹ́yìn kẹrin òhò, kọ́mọ tó sì ṣàṣemọ́sí ó kú ńlọ́bá tán.
Kẹ́mi ó rìn òwò.
Bẹ́ẹ̀ ni.
Kọ́mọ tó ṣàṣemáṣe kó kú.
Ẹ jẹ́ ó kú, kó kú.
Ẹlẹ́dàá mi máa jẹ́ ń tẹ́, orí mi ó máa jẹ́ ṣìwàwù. Máa jẹ́ ń tẹ́ o níbi ayé tí ń pọ́n mi lé.
Láàjọ àṣàbíkú àpàyàn.
Ẹlẹ́dàá ó máa jẹ́ ń tẹ́.
Kí ni jó lọ́wọ́ tó fi dólẹ̀? Bàbá mi kí n mú ṣe. Kí
Ni wọ́n ṣe àṣewọ̀n lọ wà ń di gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ láàrin ìlú. Gbogbo tẹ́ ẹ gbé kọ̀kọ̀ ṣe òní gbangba yìí. Eégún tó bá ti jáde ti tẹrú tọmọ ti fojú rí, ó ti kú òní àìwò. Dákun, irú èdì wo ló dì ọ́ tó fi lọ rè sí Adélé lásán wò? Kí ni ha? Wọ́n ní ọmọ ìbápẹ̀lẹ̀ ìyá rẹ̀ kó ṣiṣọ́ dá. Ọba rú ẹ̀ lọ́ọ̀ mi, ọba kẹtẹkẹbẹ rú ẹ̀ lọ́ọ̀ mi. Ó ti á dá báyìí. Ọmọ èké tó bá sunmí kímí, ewé èsìsì wọn èbẹ̀dí ẹ̀ wò. Ifá ti sọ fún wa, adelékadélé tó bá dẹ́rú ẹ̀ wò gẹ́gẹ́ bá a ti gbọ́ rí, yóò rìn ìhòòhò wọjà, yóò jó láàrin ìjà ní òwò. Kété tó bá sì ti lọ rè jó láàrin ìjà ní òwò, ẹni tó bá alájọṣepọ̀ lọ rè gbèkú jẹlú ẹbọra. Ní ìtó túmọ̀ sí wípé ó kú.
Ẹ̀rọ bàbá mi kú kẹ̀. Ẹni tí ó bá kú ni kó máa lọ.
Ó ti dáa, ó ti dáa, ó ti dáa. Èyí tí ojú rẹ̀ ó rí ní tó dánwò yìí, ojú rẹ̀ ó rí tí ojú pálábá rí jọ tí ọwọ́ pálábá sí lára gí. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Má jẹ́ tẹ́ o níbi ayé tí ń pọ́n mi lé, ẹlẹ́dàá o má jẹ́
ń tẹ́. Bí kì í ṣe tán láwùjọ.
Dákun ọkọ mi, kí ni ti láwùjọ ní ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ gan-an jẹ́ mọ́.
Ìyá mi, Ọláòjọ́ ló sọ mí dobìnrin, òun sì lájẹ ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ iṣẹ́ mọ́ lórí.
Adelé, bí wọn ò bá sí ọgbọ́n, ó ní gbogbo ohun tí mo bá fẹ́ nílùú ó ṣe fún mi.
Bẹ́ẹ̀ni.
Ìwọ gangan mo fẹ́.
Èèwọ̀, àgbọ̀nrín èṣe ló ń jẹ lọ́bẹ̀. Èmi lákòókò tí mo wà yìí, mo di májèlé fún gbogbo ọkùnrin. Padà.
Adelé, gbọ́n ọba dèwọ̀ fún gbogbo ọkùnrin, kì í ṣe bíi tèmi rẹ̀. Ṣé wọ́n ti gbàgbé wípé òkúta bá daṣọ bò ni wọ́n pè léegun? Ń tá a bá jẹ sínú ẹni inú ẹni nígbé. Ọ̀rọ̀ tí odó bá ti dé láàrin èmi rẹ̀ kò yóò tún ríta. Sọ wá já kọ́kọ́ abẹ́ kejì. Èmi rẹ̀ ni kì í ṣèmi àtìlú. Gbèlú lẹ̀, ebi wọ ni.
Àní kò ṣeé ṣe, mo ti di adélé.
Ẹ bọ́ ọba dadélé tó jẹ èèwọ̀, ìwọ àtẹ̀wọ̀ rẹ̀ di pàǹpá ẹ̀ kó pàǹpá ẹ lọ rèé jagun wọ́n jẹ́ ajagun náà.
Ọlá ò jẹ́ ní ibi, dákun dábò o. Wọ́n tí àjọṣepọ̀ èmi rẹ tipẹ́tipẹ́. Ẹ kò sì mọ̀ pé gbogbo rẹ ti dàfẹ́ ẹ̀yìn tí egun fi sọ.
Adédùn tán, èwo la fi ẹ̀yìn tí egun fi sọ? Ṣé bẹ́ẹ̀mi rẹ ni? Iṣẹ́ àṣà àkọ́kọ́, kì í sí iṣẹ́ kejì.
Mo ṣe bẹ́ẹ̀.
Ọ̀yọ́ ṣàjòjì sí ọ.
Ipò tí mo wọ̀ yìí má jẹ́ àṣírú rẹ̀ mọ́.
Ọmọ tuntun yìí ṣàkópa jẹ́. Ọmọ tuntun kì í ṣàkópa jẹ́. Adélé, wọ́n fàdélé ẹgbẹ́ báyìí ni. Ebí mi ni, èmi mọ̀ ní ọlá ò jẹ́ ní ọjọ́ kábíyèsí. Èmi náà.
Ó tiẹ̀ dáa báyìí. Wo ibi tọ́rọ̀ yìí ṣẹ̀ sí, ibi tó dùn mọ́ mi nú gan-an ni. Ọkọ mi Àbẹ̀bí. Ó jọ̀wọ́ bẹ́ẹ̀ ni. Láwùjọ ọmọ Balógun ó sì kú. Tóró ti jẹ̀bi ikú.
Ìyá mi.
Ládùúrú gbogbo obìnrin tí wọ́n ń bẹ́nu ìlú yìí. Láwùjọ wà rẹ́ nìkankan tí ọ̀nà owó eré sí àforí adé. Bọ́mọ eke bá sun mí kí ní èsì kéèsì wọ́n fi nù ń di. Ó ti jẹ̀bi ikú. Bẹ́ẹ̀ ni, dandan ni kó kú.
Ìyá mi, kí la wá lè ṣe sí báyìí?
Èmi ò tiẹ̀ mọ̀.
Èèwọ̀ o, èèwọ̀ o.
Ẹ lọ rè sọ fún eégún kó pàdé ọ̀rẹ́dà. Adélé ọ̀gbọ́dọ̀ rin òhò ńlẹ̀ yìí. Tọ́ba ẹlẹ́rìn òhò, ìjà jalulẹ̀ ńlẹ̀ yìí, yọ bàtẹ̀rù yọ bàtọ̀mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ, akíkanjú ọdẹ ọ̀gbọ́dọ̀ dẹ́gbọ́ ọlọ́gbọ̀nràgàdà àgùnmọ̀nà ọ̀gbọ́dọ̀ gúgé ẹ̀ bá rò náà. Ẹjọ́ di mímọ̀ fún gbogbo ìlú pé mo ní adélé kẹ̀kọ́ ọ̀gbọ́dọ̀ rin òhò. Mẹ́bẹ́ yìí náà mọ̀ wípé gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ yìí láọjọ́ ọmọ mi ń lọ sí mọ́ lórí.
Ẹ Balógun, àwa lè torí wípé ọmọ ẹlẹ́kùnmẹ̀kún sun kábàgbàdà rùkú kọjá mọ́. Ṣé wọ́n ti gbàgbé ni pé inú ààfin ló ti dúró tó sọ wípé ọmọkọ́mọ tó bá sun míkímí Ká fi èsì kéèsì ká inú ń dì.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tiẹ̀ ló ti sùn sáàrin ọjà yìí, èsì kéèsì làádàwọ́jọ láì nù ń dì.
Ẹ tó bẹ́ẹ̀, bẹ́ẹ̀gùn bá ṣeré tó bá ṣe bí wọ́n fọwọ́ gbalẹ̀ wọ ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ wo ọmọ kan sọ ọmọ bá bí ẹ̀yin náà sì mọ̀. Ayé ò gbọ́dọ̀ yẹn lọ́jọ́, èèrà ò gbọ́dọ̀ rà.
Ẹ̀yin Balógun, kí ni? Kí ni nǹkan náà gan? Kí ni tó dé má bí odó kó o sí faraye kọ́ gbọ́? Bẹ́yàn ọba jọ ṣàká kọ́ jọ ṣàká o. Bẹ́yàn ọba sì jókòó kó jòṣoko. Wò mí wò, ìlú gángan ló ń gbèjà ni. Àtàbádélé torí kò fẹ́ yé mi tó mọ́. Kí ni?
Ìjà ara mi ni mò ń gbé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àjẹ́ ò gbọ́dọ̀ jẹ wékéwé wo jọgẹ làjà kẹlẹ́sì ọgbà. Ìjà ara mi mò ń gbé. Ògùn náà kan so mi, yín sì máa wò yín ràn kẹ́ ẹ bá ń pò má bàtà. Nǹkan kan gbọ́dọ̀ ṣe ó. Bẹ́ẹ̀ bá gbìyànjú pé Adélé orí òwò ọmọ mi ó kú, wọ́n wù yín tegbòtegbò. Èmi fúnra mi ni wọ́n pa gbogbo ìdílé yín run tìrantìran. Ẹ má dánwò, bẹ́ẹ̀ bá dánwò ilé ọ̀lọ́ yìí mọ́ yín. Èmi mo sọ bẹ́ẹ̀.
Ẹ dákun. Bàbá wo ẹ̀dùn ọdún ní balógun tí èṣà ìmọ̀fólókò gbogbo wa. Ṣe rí bó ti wíhun bí ó ti ṣe nu. Èmi ìbá dalábà pé ẹ wò, ẹ má jẹ́ àfi wàdùwàdù dẹ́sẹ̀ ìjò. Ṣe mọ̀ pé odò tó bá gbégi ní bùnbùn kò ní fara rẹ̀ ṣan.
Ọ̀jọ̀nú ni ọ́.
Inú rẹ̀ pòpọ̀ òpònú.
Ọ̀jọ̀nú. Ọ̀jọ̀nú, inú rẹ̀ pò débi wípé o ò tún rọrùn sa.
Ọlọ́run.
Inú ẹ̀ bu gan ni o. Kí ló dé tó ń sọ̀rọ̀ bí ẹni ọ̀rọ̀ ọ̀kàn tí dùdú èkúté?
Gbogbo ti rí.
A ní ọpẹ́ tí mo ti ń gbọ́ fínfín. Tó bá jẹ́ wípé mọ̀lẹ́bí tiẹ̀ kankan wà nú àwọn tó jábọ́ lórí ọ̀pẹ tó kán lọ́rùn gèlò, ò ní sọ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n wà nú àwọn tí wọ́n ṣèṣì yìnbọn lù, ò ní sọ bẹ́ẹ̀. Òun à ń sọ̀rọ̀ bí afọ́fúngbẹ́mu bí oṣojú wúrúwúrú bí ìnáwó ilé olù. Sọ̀rọ̀ gbẹnu tiẹ̀ ni.
Ẹ wá dúró, ẹ dúró, ẹ dúró.
Ó rí bí àgbè.
Ó ṣe wá jẹ́ pé kòkòrò kéékèèké tèmi ló wá láǹtakùn yín halẹ̀ mọ́. Ńgbà balógun sọ̀rọ̀ ń bí lẹ́ẹ̀kan ẹ ṣe kó níjà.
Àwọn ọ̀fọkànsí pé òpònú tó yùn ni.
Ẹ dákun, kí ni ọ̀sẹ̀?
N ò lọ́wọ́ ń bẹ́ o.
Ọ lọ́wọ́ mẹ́.
N ò lọ́wọ́ ń bẹ́ o.
Èmi ọlá ò jẹ́ níbi odidi ọmọ balógun, mo sì fi àìlámójúkúrò tèmi, mo fi kó bódìdí ìlú mi. Ǹjẹ́ mi kọ́ láì dá gan tí gbénú ọmọnìyàn tó ń pè láì dá? Ẹ wò ó, ṣó wàá dáa kí n wá fira mi lẹ̀ kí gbogbo nǹkan ó sì tán? Irọ́ ló dé ìwọ̀, kàkà kílẹ̀ ó kú, ilẹ̀ ó yà sá ni. Kì í ṣe mi ó dòdì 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 dòdì.
Gbà mí, ẹ gbà mí o. Irú àlá wo rèé? Irú oorun burúkú wo màá ń sùn? Èèwọ̀. Àgbẹ̀dọ̀. Orí mi. Mo dáràn, mo dáràn, ẹ gbà mí o, ẹ gbà mí, tá ń gbé lọ́mọ lọ. Ẹ dúró ná, ẹ̀yin ọrùn orí burúkú wo lẹ́yìn sùn sí ẹ̀yìn? Ṣé ẹ sùn ní abẹ́ ẹkú? Yé, mo gbé. Nǹkan ti ṣe mí, nǹkan ti ṣe mí o. Nǹkan ṣe mí. Mo ti dáràn, mo ti jẹ gbèsè, mo ti dáràn o, wọ́n ti tẹ̀yìn gbẹ́rù mi. Mo dáràn, tá ń gbé ńlọ́mọ, tá ń gbé ńlọ́mọ. Yéé, mo dáràn, mo dáràn o.
Balógun, bó ṣe ń wò mí náà ni kò máa wò mí. Ojú lọ̀rọ̀ wà. Mo mọ̀ ọ́ pọ̀, ìwọ náà sì mọ̀ mí. Mo mọ̀ àsìkò tó bá ń bínú, mo sì mọ̀ àsìkò tó bá ń ṣàwàdà. Bó bá wù wá bí wọ́n mọ tó ṣe é ṣe. Gbogbo tó ṣẹlẹ̀ yóò ṣẹ̀yìn rẹ o, Balógun. Ọba tó jẹ tó fi yàn lọ́lẹ̀, ọkọ rẹ̀ ò ní parẹ́ o. Èyí tó sì jẹ tó fàyàn tú, ọkọ rẹ̀ ò ní parẹ́. Dúró ná. Kí ló fẹ́ gbà ní ogun tó ọ̀dánwò yìí? Èé ṣe mo sì mọ tí ń bí ọ́nù o. Ọ̀wọ́ ìgbé ajé adelé Ní tí ń bọ̀ lọ́kàn jẹ́ bóyá ọdún 6 ló fi lo ipò yìí sọ̀fẹ́ á jẹ adelé mọ́ ni.
Ẹ jẹ́ ẹ dákun, ẹ dákun, ẹ má fi nù mí mọ́mọ́ jẹ́ o. Kí ni tọ́bọ́lọ́ yín tẹ̀ ń wá kí? Kí lẹ̀ ń rọrùn mi? Kí lẹ̀ ní mo ṣe gan torí gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbé ń bọ́ lẹ́fẹ́ gbé kalẹ̀ sí.
Ẹ̀yin Balógun, bóyá tó o bá mọ̀ mí, jẹ́ kémi ò wí fún ọ dáadáa o. Pé mi Àwọdélé gbọ́nú bí ifá, mo sì nímọ̀ jìnlẹ̀ bí ọ̀pẹ̀lẹ̀. Kò wá sífù kankan tí ń bẹ nínú òròmọdìẹ táwòdì tèmi kíní yọmọ. Gbọ́ mi dáadáa, àjẹké lánàá, ọmọ kú lónìí, ta ni ọ̀sà ìmọ̀ wípé ẹ̀jẹ̀ tó ké lànà ń lọ pọ̀mọ̀ jẹ́? Ibi tó o bá ń gbàdélé sí ibẹ̀ ni kò mú wa lọ.
Wo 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 wo, iyì ò ní kọ́kọ́ o. Gbogbo ayé ló mọ̀ pé àjẹ́ tó pọmọ jẹ ẹnìkan ìrẹ́jẹ̀ lẹ́nu wọn. Ibi ọmọ bá wà ní kò gbé sí o.
Ẹgbẹ́nu sọ́hún, ẹ̀yin lẹ́ẹ̀fẹ̀ jẹ̀bọ́jú ló jẹ́ ẹ máa rí jọ mẹ́rin wo.
Ọ̀rẹ́ wọn ò lè gbẹ́
Kí ni tẹ̀mí?
lọ́nà wo?
Ẹ dákun tí ọ̀bá kàn mí ẹ má pè mí sí. Ẹ jọ.
Balógun padà òdì àdáni róore o. Ẹ mọ́ ní bọ́mọdé ọba bàtàn yóò bá rọ̀bá àrọ́bà sí ni bàbá àtàn o.
Ìtàn
Balógun àná tó dánwò tó fi tẹ́lu yìí ni wọ́n náà tún dánwò yìí o.
bàbá mi, kí ni bàbá mi ṣe?
Bàbá rẹ̀ yóò dáa fún ọ.
Pàǹtàn tọmọdé bá kọyán àná àwọn àgbà mútàn balẹ̀ fi tọ́ bàbá rẹ̀ fún.
Sọ̀rọ̀ ní pé ogun ni bàbá rẹ̀ lọ tó kẹ́rù tó kẹ́rù bọ̀. Bẹ́ẹ̀ ni ó lọ ogun ó ṣẹ́gun. Nígbà tó dé kábíyèsí gbẹ́sẹ̀ lé ogun tó kọ́ bọ̀ iná fi bínú pa ọba. Bẹ́ẹ̀ ni mo sọ.
Bàbá olóyè ẹ ní soríire èmi mo sọ bẹ́ẹ̀. Ìtọ́ orí ibú wọlé pa.
Èmi lọ.
Sọ́wọ́ sọ́kò fún.
Èmi lọ́nà ẹ̀rọ mọ́.
Gbogbo ẹ̀yin ìlú.
Adélé. Kábíyèsí o.
Láwùjọ.
Kábíyèsí o.
Láwùjọ.
Kábíyèsí o.
Mo mú aramọdé mẹ́kàn ọlọ́rẹ̀ túlẹ̀. Mo gbé odidi aramọ dùnú ayára ọgbẹ́ jùlẹ̀ ọgbẹ́ fájá. Èmi ọ̀jẹ̀ ni ó sú ọmọ àlè ni ọ́. Ọmọ àlè ni ọ́.
Bàbá mi kò rí bẹ́ẹ̀.
Fún ọlọ́sẹ̀ rí.
Ẹ wò ó, gbogbo ìlú ẹ foríjì mí. Bàbá mi tó bá dàbí ẹ̀ṣẹ̀ ẹ foríjì mí. Tí wọn ò tàpá sí yín. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìfẹ́ inú ara tèmi tí mo ṣe. Ẹ ṣe rí ńgbà tó ti di wípé ewúrẹ́ tó bá ti da fánù ẹ̀jẹ̀ ẹ̀ lápadà fi kó o. Èmi náà fi rò wípé ṣe bí wàánú ara mi mo wù ó dáa kí n dìtàn gidi ju kí n tán lọ lórí asán.
Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ yóò dáa fún ọ, ẹ̀mí rẹ̀ ó gùn.
Láwùjọ ọmọ gan abẹ́ ìwo ti tẹnu ọmọ ìjáde à ń torí àjàjà oníta níjà lẹ́kùnlé òun.
Bó ti yọ ọ̀nà ajáwó ni.
Mo ń gbọ̀rọ̀ ọmọdé ẹ̀rẹ́ lọ́wọ́ kú ọ ní wọn jẹ́ ọ̀la àtàn lọ́rẹ̀ jẹ́. Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn.
Kàtàn kàtàn ojú ní ti náà sọ àbùní ayé ni ó rí ìlú ní ọ̀rẹ́ yìí rẹ, ìlú ní ọ̀rẹ́ yìí rẹ, ìlú ní ọ̀rẹ́ yìí rẹ.
Olóyè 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 olóyè, ṣẹ̀rí oríta tá a dé yìí, oríta tá a dé yìí, ọwọ́ ò tún gbọdọ̀
Ẹ jẹ́ tẹ̀lé, ẹ jẹ́ tẹ̀lé.
Wọ́n ní wá gun
pẹ́ sà kéèké mọ́.
Ọ̀sẹ̀ o,
ọ̀pẹ, kójú mi ó
Ẹjẹ́ àṣẹ kankan kan níbi àwọn bàbá àbọ̀nà
ọ̀sẹ̀ o.
ká oko, mo lé mi ògùn ọ̀pẹ.
àsìkò ẹ bá jẹ́ ń tẹ̀lé kí fáyà yánnú yànnú.
Wọ́n ní wá gun àjà, kójú mi ó tó lé, kí n lè rí gbogbo ohun ayé ṣe. Mo lé mi ò fẹ́, wọ́n bá mú mi lọ sáàfin.
Ẹ̀túkẹ́ wọ́ wálẹ̀ wọ́ wálẹ̀.
Ẹlẹ́dàá mi máa jẹ́ ń tẹ́, orí mi ò má jẹ́ ń ṣìwàhù, má jẹ́ ń tẹ́ o níbi ayé tí ń pọ́n mi lé. Ẹlẹ́dàá o máa jẹ́ ń tẹ́. Àpèrè ọba tí ń bẹ lórèrè ni wọ́n bá fi hàn mí, mo ní n ogun ìtẹ́ o. Ìtẹ́ tí ń bẹ láàfin, bó ti ń wu onílé, ìtẹ́ yẹn ń wu àlejò. Orí ní gbẹ̀ni débẹ̀, ibi ìgún wà ọba, ìtẹ́ o. Ìtẹ́. Adélẹ́gùn ìtẹ́, wọ́n ní kábíyèsí, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, àṣẹ apẹ́ lẹ́nu, adélé wa, gbogbo ìlú èyí ta, wọ́n ní ká bá pẹ́ lórí àpèrè bàbá rẹ̀. Kábíyèsí adélé o.
Kọ́mọ̀mọ̀ dá o. Igi gbàgbé pé àpọ̀jù òjò a máa gbégi lọ. Bẹ́ẹ̀ dá bá wà nínú ìṣòro, wọ́n mọ̀ sáré kí wọ́n ó lè bọ́. Ọya ò sí lọ nílé rẹ̀ o.
Ṣàngó sí lọ ní Kòso.
Ọya ò sí lọ nílé rẹ̀ o.
Ṣàngó sí lọ ní Kòso.
Òòṣà ọlọ́mọlà o,
Ibo lọ́gbà òòṣà ọlọ́mọlà. Ibo lọ́gbà o, òòṣà ọlọ́mọlà dákúndẹ̀ ẹ̀yìn bọ̀ o.
Dẹ̀yìn bọ̀ wálé o, òòṣà dábọ̀, òòṣà dákun o. Ọya ò sí lọ nílé rẹ̀ o.
Ṣàngó sí lọ ní Kòso.
Ọya ò sí lọ nílé rẹ̀ o.
Ṣàngó sí lọ ní Kòso.
Òòṣà ọlọ́mọlà o,
Ibo lọ́gbà òòṣà ọlọ́mọlà. Ibo lọ́gbà o, òòṣà ọlọ́mọlà dákúndẹ̀ ẹ̀yìn bọ̀ o.
Dẹ̀yìn bọ̀ wálé o, òòṣà dábọ̀, òòṣà dákun o.